Kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Ẹjọ́ yín kọ́, ẹ ti slow. Ó yẹ bí mo gbé yẹn, bí mo gbé lóhùn òkè.
Ó yẹ túgbẹ́ túgbẹ́.
Afẹ́fẹ́ ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o. Quadri Hamzat ló já wa sí.
Mi ní ẹjọ́. Mi ní ẹkọ, mi ní ẹjọ́, mi ní ẹjọ́, mi ní ẹjọ́. Ẹ ti
Ẹ ṣe ṣoore fún.
Ẹ má ṣoore fún mi.
Mi ò bá ní òun fẹ́ ṣoore fún yín tó tún ṣe tán, ẹ̀ tún fi bí ṣú.
Ẹ má ṣoore, ẹ má ṣoore. Mi ìran yín iṣẹ́ orí, mi ìran yín iṣẹ́ orí. Ìyẹn ò dẹ̀ ní kẹ́ pa mí, mi ní ẹ pa mí. Ǹjẹ́ ká máa fi àsìkò yìí ká kọ́kọ́ máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn mẹ̀sàn tó ti wà ní orí rédíò látàárọ̀ tó ń retí pé afẹ́ dé. Ẹ má bínú o, igi lórí rugi ẹ̀ tòkè ẹ̀ báyìí náà ni àkọ́kọ́ sáré gbé tó jẹ́ wípé ọ̀nà pọ̀ ni, ọ̀nà pọ̀ ni. Ẹ Ìbálòpọ̀ Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé sí etí ìgbọ́ yín, sí ojú ìwòran yín báyìí. A ti sọ fún yín wípé àwọn ọjọ́ kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé tí ọ̀nà aláàjì bá fẹ́ pọ̀ díẹ̀, ó ní bá a ṣe máa sáré ṣe torí wípé a fẹ́ dá yín lágara. Ẹ̀yin èèyàn wa, a fẹ́ dá yín lágara rárá. Àwa náà tó gbangba sùn lọ́yẹ́ ló ṣe jẹ́ kí wọ́n yan àwa yìí náà wípé ẹ káwa yìí náà
ká wá ṣàdélé.
Mi ní mi ìṣàdélé múlẹ́rọ́.
Múlẹ́rọ́ ló wá bíjọ yẹn.
Mo mọ̀ pé múlẹ́rọ́ bọ̀, múlẹ́rọ́ tèmi, múlẹ́rọ́ QH Radio lèmi.
Àbọ̀ òpó lẹ máa múrò ni.
Irọ́, mi ò mọ̀pọ̀. Òpó yẹn ó dàbí pé mọ́tò ti gbá òpó, ó ti fẹ́ wo. Múlẹ́rọ́ lèmi, mi ì ṣe àdélé.
Adélé Babs. DJ Babs Adélé.
Èmi ì ṣe àdélé. Mi ì ṣe àdélé.
Ẹnìkan tẹ̀lé ẹ̀jà àbókí. Dájúdájú àbókí náà
lọ́jọ́ sí. Ọmọ ìyá mi náà ni, ọmọ ìyá mi náà ni àbókí. Ẹ yà fi àsìkò yìí àfi ń kí gbogbo yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo bíkíbi tẹ́ ti ń gbọ́ wá, gbogbo bíkíbi tẹ́ ti ń wò wá o. Ẹ ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di lágbára Elédùmarè. Ẹ gẹ́gẹ́ bá Alhaji ṣe máa ń ṣe, wọ́n máa ní ẹ gbé orí yín sókè.
Mo rò bẹ́ẹ̀ fẹ́ ní ẹgbẹ́ ogun mi, mo fẹ́ ní àti ní
ẹ̀rọ gbógun mi bá wo, gbógun mi bá wo, kọ́ gbé orí yín sókè, kọ́ gbé orí wọn sókè.
Kọ́ gbé orí mi sókè.
Kọ́ gbé orí wọn sókè, àwọn tó wà lẹ́nu ọ̀nà, kí ọba ògo kó lè ṣe kíni?
Kó lè wọnú ilé wa.
Kó lè jókòó, kó lè sit down. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o.
Adúpẹ́ o.
Balógun Abájídé lórúkọ tèmi ò tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé, a ní kólókó má roko o, a ní kólódò má rodò. Àwa dé sí yín lọ́rùn ní òun pé ká máa múṣẹ́ yá, kí a ká jẹ́ kẹ́ mọ ohun tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad tàti gbé dání láti jọjọ. QH Radio náà ní o, Accra to the world náà ní, láti ìlú Accra nílùú Kasoa ní sector 5 ní a fìdí kalẹ̀ sí, tó jẹ́ wípé Ọlọ́run dẹ̀ ń gbà fún wa.
Adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ̀yì àǹtí Àdùfẹ́, ẹ ti mọ̀ pé mi nìkan kọ́ ni mo wà nílé agodo. Àǹtí Àdùfẹ́ wà ń bí, ojú wọn gún régé. Ṣe ti rí ohun wọn ti là á ti release ohun wọn àná yẹn, wọ́n bẹ́ sí mi ni mo dẹ̀ fi bí mo jẹ́ mo fi hàn. Ẹ tún ti ń bẹ́ báyìí, ṣe ti rí pọ́ ti ń wú. Àwọn tó bá ń wò wá báyìí, wọ́n ti rí pé wọ́n ti ń wú. Àtún mú ń sìn tàbá máa mú this time, tàbá máa tún mú this time around.
Ló láwọn ìyá mi tí wọ́n ń bẹ lórí ètò àtàwọn bàbá mi.
Àwọn ìyá yín Àwọn
Wọ́n ti ní kí lọ lè mu omi gbóná àti ginger àti lime àti garlic, gbogbo ẹ̀.
Ẹni gba mo tún ti mú díẹ̀ díẹ̀.
Mo lọ dá gbogbo ẹ̀ papọ̀ ní.
Sẹ́ni pé mo ti mú díẹ̀ díẹ̀.
Tí mo dá báyìí, ẹ rí mú tì dey play.
máa yí tán sí máa yí tán pátápátá ni. Ó dà, ẹ kọ́kọ́ ẹ jẹ́ káwọn ará ilé kọ́kọ́kọ́ mọ̀ torí wàhálà lẹ kọ́kọ́ fẹ́ gbé kó mi lójú tẹ́lẹ̀. Ó dà, ẹ jẹ́ kọ́ mọ̀ pé ẹ ti dé.
Ẹ wo gbogbo ẹ̀yin màá mi àtẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ QH Radio Broadcasting House, Ẹ ṣé, àdúpẹ́ tẹ́ máa wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ tẹ́ ń gbọ́ tiwa. Adúpẹ́dúpẹ́ o, àdúpẹ̀pẹ́ òkun. Àti wádé sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kìíní fún tọjọ́ ti tòní láti inú iléeṣẹ́ wa. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta yèyé pèdèpèdè kí wàá pé ẹ kú lé o.
Ẹ ṣe gan. Sẹ́rí bá ṣe máa ń ṣe ó máa yàtọ̀ díẹ̀ lénìí. Àwọn kan tí wọ́n máa wò bóyá n tá a gbé wá pé báyìí máa ṣe pé tí ẹ bí kìíní alájò ṣe sí ń lé.
Bóyá àwọn ò ní pè wọlé.
Àwọn ò ní pé ẹ máa pè wọlé lénìí, ẹ máa pè wọlé, ẹ máa pè wọlé. Àmọ́ pípé yín, a máa tètè ṣí ojú òpó lẹ̀ torí wípé ká lè tètè fún yín ní àǹfààní láti tètè sọ̀rọ̀, torí wípé àwọn kan máa ń complain wípé a máa ń take time pé fún pé àwọn ò ráyè sọ̀rọ̀ àbí nǹkan kan. A máa tètè ṣí ojú òpó lẹ̀ tá a bá ti gbọ́ níta àmúdé. Àǹtí Àdùfẹ́ ló ní pápápá, ló ní sharp sharp, ibo lẹ fẹ́ ká lọ lẹ́nu ìbáyìí?
Igbó ọ̀rà ni o.
Igbó ọ̀rà.
Bẹ́ẹ̀ni.
Èmi ò wá like nǹkan bí igbó bí igbó.
Ẹ bá like ẹ, ó di tí ń nù.
Igbó ọ̀rà.
Ẹ̀yin lọ́mọ gbọ́ra, àwọn míì gan ò like jẹ.
Ṣé ẹ mọ̀ pé igbó bí ọ̀nà wọn náà nú igbó ni?
Àwọn míì wọn like jẹ.
Ẹ sọ̀rọ̀ sókè.
Àwọn míì wọn like jẹ.
Ẹni tí yóò bá like Ìjẹ̀bú, tí yóò bá like Ìjẹ̀bú, ẹ dáhùn pé méjì ni. Wẹ́ ẹ má jẹ, ẹ má jẹ, ẹ má jẹ abẹ.
Ṣíọ Láti ìgbà tá a ti ń lọ lẹ́yìn Láti ìgbà tá a ti ń lọ lẹ́yìn àárín kankan mú bọ̀.
Ẹ má jẹ abẹ. Ẹ má worry.
Àwọn ọmọ Ìbàdàn wọn ò lè ṣe kó má jọ mí lójú. Ẹ tún wò.
Ẹ ọ̀dà.
Ṣe tún rí Ọ̀túnba ẹ Balógun.
Balógun.
Ẹ rí pé Balógun tún pé tó tiẹ̀ lọ, ó tún lọ sí Ìbàdàn yẹn.
Ìbàdàn.
Gbà.
Ó dìgbà tó bá kidnap yín lọ́nà Ìbàdàn.
Wọn ò lè kidnap mi.
Ẹ láì gbé wa dé.
Sọ́pọ̀ ọ̀rọ̀ ọwọ́ mi ni.
Sóògùn ọ̀rọ̀ ọwọ́ mi, kò sí wàhálà, a máa yà dáadáa, máa fi yọ owó ẹ̀ kú mẹ́sì. Ó dá, ẹ jẹ́ ká sáré dégbò ọ̀rà lóní sharp sharp báyìí.
Àgbẹ̀ tí ń gbèrè lọ fọlọ́kùn má gbé lọ mọ́ o. Àlùkò tí ń gbèrè lọ fọlọ́ọ̀sà má gbé lọ fọlọ́ọ̀sà mọ́. Ọ̀dọ̀ tiwa ni kò máa gbé bọ̀ wá o. Gbogbo lé pátápátá ńlá kí o, a ò lólódì ẹnì kankan. Àfi kíkí Olódùmarè, àfi kí gbogbo lé. Pàtó ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs apá kìíní fún tọjọ́ ti tòní. Ó ti balẹ̀ gùdẹ̀sẹ̀ tí gbọ́ yín kẹwọ́n nǹkan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ọmọ gbọ́ra tí bá wà ń bẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn. Ẹjẹ́ mọ̀rẹ́lẹ́ bàbá àti èyẹ tó bí yín ní ọmọ. Ọmọ gbọ́ra làṣàkó. Ọmọ òfokùn bára di iyọ̀, ọmọ òrokoroko máa gbàdó bọ̀ wálé. Ẹ̀yin lọmọ sọgbọ́dí ilé o, ọmọ sọgbẹ́dí ìgboro. Ẹ tún máa ń sọ pẹ́ẹ́dẹ́pọ̀ nínú ilé àwọn bàbá ẹ̀yin. Ìlú àtàmátàsé èyí tí mẹ́rin ń so níbi tẹ́rin tí ń fọ̀hún bí èèyàn. Ẹ̀yin lọ́mọ òṣàbẹ́jì nílé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ẹ̀yin lọ́mọ lásọ̀gbà àjàmú àdú àyíṣà alágàyè nínú ilé àwọn bàbá ẹ̀yin. Ọmọlé òrìṣà bẹ́jì níbi tí bẹ́jì ti ṣẹ̀ wá nínú ilé àwọn bàbá ẹ̀yin. Ẹ jẹ́ ń bá yín délé kí n lè bẹ́lẹ̀ jìrẹ́ lọ́mọ, kí n lè bá yín jẹ́ làṣà nínú ilé àwọn bàbá ẹ̀yin. Èjìrẹ́ òyìnlá wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá àti bàbá tó bí lọ́mọ ni. Àfijú ọmọ eléyìí tí ń gbàkúnlẹ̀ yeye ni. Àfijú ọmọ èyí tí ń gbàdọ̀balẹ̀ bàbá tó bí ní ọmọ. Òṣónú ẹ̀ bá wọn bẹ́jì rẹ onínú rẹ ní bẹ́dújọ́ bí ní ọmọ gangan nínú ilé àwọn bàbá tó bí ní ọmọ. Ọjọ́ èjì rẹ ti délé ayé bí o, èjì rẹ ò jalè rí rárá. Ojú olóko ni wọ́n ti mú tí wọn. Èjìrẹ́ ò yílà àfijọ́ ọmọ èyí tó wọlé alákìísà tó sàlákìsà àdáláṣọ, ó wọlé kò ní nǹkan kan, ó sọ wọ́n dò nígbà aṣọ rẹpẹtẹ nínú ilé àwọn bàbá tó bí ní ọmọ. Bùnmi kí n bọ̀ relé, kìmí kí n padà lẹ́yìn rẹ. Ìyẹn nínú ilé àwọn bàbá ẹ̀yìn gangan ni ilé tèjì rẹ ti sọ wá. Ẹ gbọ́ bí wọ́n ti ń wí, wọ́n ní ibú ara àlejì rẹ ti wá o, ibú ara àlejì rẹ ti wá o. Bó bá ti múrú tó ti dàpọ̀ mọ́ làṣà ní kíá o, ní wàrà ṣàṣà o Ló máa bí ìbejì o. Lóòní mo rí bá a, lóòní mo rí bá a lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ gangan ni. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn àyànkọ́ tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Àmọ́ báyìí kéèkì lé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá bí yín pé ta ni kébì àdùn sí yín ní etí, bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùúfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni.
Ṣé lóòótọ́?
Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrẹ́ ọmọ ni. QH Radio International Center lèmi kúkú ń ṣe é.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Bẹ́ẹ̀ ni o, ẹ wọ́n sáré gbé wa dé ìlú Ọ̀rà.
Ẹ máa fi yeye pèdèpèdè sí.
Ta ló ń jẹ́ èmi ní kí n bá yín fi yeye pèdèpèdè sí? Èmi omi ìbá yín fi sí ǹtẹ́yìn tí mi ò fẹ́ fún yín tẹ́lẹ̀ tẹ́tún ní bá yín máa fi sí.
Ẹ dákun.
Ẹ jẹ́ ká wá fi ẹsẹ̀ kan ká sáré fi dé ọ̀dọ̀ OEA lóní rabaji gan. A máa dé ẹ, tá a bá ti wá padà dé, a máa wọnú agbami ètò ní lọ ẹ tó jẹ́ wípé ẹ a nígbà yín lásìkò púpọ̀. Gbogbo àwọn tó bá ti wà lórí ìkànnì ìlà tó ti jókòó, ẹ jọ, ẹ máa forúkọ yín ránṣẹ́. Gbogbo yín pátápátá la fẹ́ kí a wá kí gbogbo àwọn tí wọ́n ti wà ń bẹ̀ báyìí. Ẹ jẹ́ ká dé láti ojú ilé agbára náà, ká sáré lọ kábọ̀ pápá.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ káàbọ̀ padà sílé agodo ẹ lẹ́nu pápápá ìta gbé wálé.
Lóní gbéléjé.
Bẹ́ẹ̀ ni.
Ló ní kíákíá.
Ẹ̀yin tá a gbé wá sórí ètò lénìí, tá a gbé wá sórí ètò lénìí, ọ̀rọ̀ tó ń jà rìnrìn náà ni, ọ̀rọ̀ tó ń jà rìnrìn náà ni. Àmọ́ a ti ṣe investigation kékeré lórí ẹ̀ tó jẹ́ wípé a fẹ́ mú àwa ní ká mú wá sí etí ìgbọ́ yín fún ẹ̀yin tẹ́ jẹ́ wípé ẹ fẹ́ mọ ìdí tí Prime Boy tó fi sue ìyá Mohbad. Prime Boy ti wá jáde ò, torí àwọn èèyàn tiẹ̀ ti lọ ń wọ́n ti ń pè é, wọ́n ti ń sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀, kùgbákùgbé ọ̀rọ̀ sí pé kí ló dé, ṣebí ọ̀rẹ́ ẹ̀ màmá ọ̀rẹ́ ẹ ní nǹkan nǹkan. Àwọn pé tó bá tó gbà kan, tó bá súnyàn dógiri, téèyàn kàn gírí, èèyàn máa yíjú padà.
Tó bá súnyàn títí títí tó bá kọ̀
Ẹ ó ti wá jáde, ó ti wá sọ̀rọ̀. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ máa forúkọ ránṣẹ́, ẹ máa jẹ́ ká mọ̀ pé ẹ ti wà léwu, ẹ dẹ̀ ń gbọ́ wa. Ẹ̀yin a ti sọ pé ànígbà yín lákòókò púpọ̀, ọ̀rọ̀ púpọ̀ ò sí o lénìí. A máa gbà yín láyè pé kẹ́ ẹ pè wọlé tásìkò bá tó. Ẹ jẹ́ ká gbọ́n tí Prime Boy tó sọ, tó jẹ́ tó ìdí tó fi sue ìyá Mohbad sí ilé ẹjọ́.
So as I was saying, some people are saying, why did I petition that mama? Me, that one mama. They are saying when she was not in Mohbad's life, she left for 10 years. Nothing happened to that boy.
Ẹ ṣe ń gbọ́ gbogbo ohun tí ẹ bí ó ṣe ń sọ̀rọ̀, torí ẹ ṣe rí kì í mi ò ní èmi ò lọ́dọ̀ tèmi o, èmi ò ní sọ pé kí nìdí, mi ì dẹ̀ tún ní blame ẹ̀ pé ó sue ìyá Mohbad, torí wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n ti sun kò gírí, wọ́n ti sun kò gírí. Ẹ ti wá ní pé òun náà ti made up mind ẹ̀. Even gan bó ṣe kọ́kọ́ sọ̀rọ̀ yìí gan, èèyàn á ti mọ̀ wípé Kò jọ wípé inú ń bí, torí kì í tó wá ṣẹ́mọ̀ tẹ́lẹ̀ tí ọ̀rẹ́ méjì bá wà tí wọ́n bá ń ṣe ọ̀rẹ́, ìyá ẹ̀ ìyá mi ni, mi ò lè rí ìyá àǹtí Àdùfẹ́ ń sìn kí ní ìyá mọ́mí àǹtí Àdùfẹ́, mọ́mí Àdùfẹ́, mọ́mí mi náà ni máa pè wọ́n. Ẹ wá gbọ́ bí Prime Boy ṣe sọ̀rọ̀ ń sìn, ó ti di pé dá màmá òyìnbó ló sọ ìyá yẹn, àwọn ìyá kan.
Ọlọ́run má ṣe wá ìyá kan. má ṣe Wá ìyá yẹn.
Ìyá kan báyìí. Ìyá yẹn. Ẹ jẹ́ ká máa bá a lọ ná.
She came back to Mohbad's life. Àwọn ló ń rí gbogbo ẹ̀, àwọn ló ń rí gbogbo ẹ̀, àwọn ló ń sọ gbogbo ẹ̀ fún, àwọn ló ń mọ gbogbo ẹ̀. Àwọn ìgbà mélòó lẹ ti lò nínú life ọmọ yẹn nígbà tẹ dé, tẹ ti mọ iwájú, tẹ ẹ mọ everything? Tọwọ́ pálábá màmá yín bá ti ségi, ẹ̀yin tó kù, díẹ̀ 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 ló máa tẹ̀yìn, díẹ̀ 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 díẹ̀. Ó máa tó time kan, gbogbo àwọn tẹ́ ń sanwó fún TikTok, tẹ́ ń sanwó fún gan, ẹ máa padà júwe ilé wọn tó máa lọ gbé àwọn gan ni. Bí ìfẹ́ ò bá wo, wọn bá fi armor tank kọ́ fi escort ẹ, ó sì máa ṣe wọn ní.
Prime Boy sọ wípé wọn ò bá fi armor tank ọlọ́pàá kọ́ máa fi escort wọn káàkiri, ó sì máa ṣẹ̀wọ̀n ni. Gbogbo alamọ ẹni tó ń bá wí ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wùnmí ni, torí wípé n tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ kó tó di pé wọ́n gbégi lé ilé ẹjọ́ for now. Ìgbà tí Wùnmí ń bọ̀ nílé ẹjọ́, àìmọye DSS ló tẹ̀lé, DSS bíi márùn, mẹ́ta sí márùn ṣá lọ́nà tẹ̀lé, tó dẹ̀ jẹ́ wípé lọ́dọ̀ tiwa kò yẹ kó rí bẹ́ẹ̀, torí wípé ẹni tó wà in question gangan lélẹ̀ tó jẹ́ wípé a fẹ́ gbọ́ látẹnu ẹ̀, òun ni àwọn ìjọba lọ́tún wá ń ràgàbò. A sọ pé kò wà entitled sí àwọn nǹkan, àwọn privacy I mean security life tiẹ̀ o, pé bóyá kó secure ẹ̀ o, àmọ́ kì í ṣe bó ṣe yẹ kó ṣe lélẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ látọ̀dọ̀ Prime Boy sí síwájú.
Fi armor tank kó kó security tó kúnnú ẹ̀, kó fi escort ẹ̀, káwọn yẹn kó tó bọ́ǹbù sára, kó ní bọ́ǹbù everywhere, ó ò lè escape. Ẹ̀yin láyé yín ti bàjẹ́ ni. Ta ló fẹ́ ọmọ bí Wùnmí bíbá yìí kó jáde? Àwọn tó ń gbèjà ẹ̀ gan, wọn bí wọn rí kó fi ọmọ bí Wùnmí tọrọ. Àwọn tó ń gbèjà Wùnmí, wọn bí wọn dá kó fi Wùnmí tọrọ. Ẹ ní sórí rẹ̀. Àwa kọrin tán, àní àfẹ́mọ́gé bí Wùnmí tó máa lù mí. Ẹ fẹ́ sórí burúkú ni. Sẹ́yìn fẹ́mọ́gé bí Wùnmí ni ẹ lè tọrọ ẹ máa kọ́ ẹ̀yin fẹ́mọ́gé bí Wùnmí tí ó tó máa lù yín, ẹ̀yin ẹ máa kọ́ bẹ́ẹ̀. Èmi ò fẹ́. Ó máa yẹn yìí máa yẹn gírun gan mi ìmọ̀ gbà tó dé láìfọ ọmọ yẹn tó lè sáré wá báyé ọmọ lọ́mọ jẹ́. Wọ́n pa ọmọ yẹn ṣojú ẹ̀, alátẹnujẹ ìyá, ó tún tẹ̀lé ẹni tó kọ ẹ, tún tẹ̀lé ẹni tó mọ̀ nípa kú ọmọ yẹn, tún tẹ̀lé kiri. Wọ́n ní kó ṣe DNA, wọ́n ṣe DNA ọmọ yẹn, ó tún gbọ́ ọmọ yẹn.
Gẹ́gẹ́ bí nǹkan tí Prime Boy ń sọ, àlàyé tó ń ṣe ń bìbà fún wa ni wípé kò yẹ kí ìyá Mohbad kó máa bá Wùnmí ṣe.
Wùnmí ṣe.
Gbogbo wa náà lè láti pariwo yìí, a ti pariwo ẹ̀ síta títí títí tí pé eré tí ìyá Mohbad ń ṣe pẹ̀lú Wùnmí yìí, ṣé kò ní lẹ́sẹ̀ ńlẹ̀lẹ̀, kò ní yọ lẹ́yìn fún wọn? Àmọ́ mi àwọn ò rò bóyá ìyá Mohbad ń ro ẹ̀yìn rárá. Àwọn kò believe pé n tó tọ́ làwọn ń ṣe, àmọ́ lójú àwa táwa mọ̀ tá a wà níta, a mọ̀ pé kò tọ́. Òun ni Prime Boy dẹ̀ ti sọ yìí ń sìn. Prime Boy yìí ó ti sọ̀rọ̀, ó ní ìgbà tí ìyá Mohbad tí ò sí nínú life ọmọ yẹn, nǹkan ń lọ déédéé fún un.
Ó ṣe wá jẹ́ pé ìgbà tí ìyá yìí padà wá lọ́wọ́ aráyè mú Mohbad tọ́dẹ̀ fi pa lójú ẹ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ jẹ́ á gbọ́ síwájú sí i.
Ṣó yẹ kó máa gbé ọmọ yẹn, ọmọ tó tiẹ̀ ṣọ́ pé
Ọmọ ọmọ tí wọ́n believe ń pa àwọn làwọn ni ọmọ ọmọ tó yẹ kó ṣe DNA kó lè wà aṣọ pé àwọn ò Mohbad ò Mohbad ò kó àkúrun.
Àwọn náà ní o.
Ìyàwó, so called ìyàwó yín, ó kọ̀, ó lóun ò ní ṣe DNA. Bó ṣe wà yín sìn, á mọ̀ bóyá òun ló lọ́mọ àbó òun kọ́ ló lọ́mọ. Ẹ mọ̀ bóyá Mohbad foyè ọmọ lẹ̀ sáyé lọ àbí ò fi ọmọ lẹ̀.
Àbí kò fọmọ́lẹ̀.
Àmọ́ òun lẹ̀ ń bá ṣe.
Ọmọ ọmọ ẹni o tún bá wọn gbé, ń bá wọn tọ̀, wọn bá wọn ọmọ wọn fẹ́ sùn, wọn máa sùn sórí chair, àwọn máa sùn sórí bed. Àtìgbà tí mo ti ń rí ẹ, woman yẹn, orí chair ló máa ń sùn. Ẹ̀ẹ̀kan dẹ̀ ni mo rí rí. I only met you once. Mi ò wá mọ ọbẹ̀ ṣe máa ń rí mi o. Tẹ máa rán ojú mi kiri pé èmi bá Mohbad jà. Ẹ̀yin ò lẹ́ni tẹ́ ń bá jà ládùúgbò yín ni. Ẹ̀yin wèrè, ẹ̀yin ò báyàn jà ládùúgbò yín. Ẹ kọ̀ wá life yìí, ẹ kọ̀ wá, ẹ báyàn jà rí. Ẹ kọ̀ wá life ṣáá ni, ẹ kàn ń ṣe tí yín ni. You never fight person before, abi? You never insult person before for your life. Wọ́n wá sọ bad side. They are telling you my own bad side. They not tell you my good side, how I've been good to your son, how I've been there for your son, how I've been always there for him. Títí tọjọ́ lẹ́mi fi bọ́ lẹ́nu Mohbad, I've been there for him with all my heart. Títí tẹ̀mí fi bọ́ lẹ́nu ẹ̀, Ọlọ́run gan mọ̀. Torí èmi ni mo proud, èmi mo ní ìgbéraga jù láyé yìí. Kò jẹ́ kí mi ì lè lọ sórí stage for anybody. Mi ò bí mi re, mi ò fẹ́ mọ artist náà ṣe lè jẹ́, a máa jọ gara lórí stage yẹn ni. I won't bring myself down for anybody. But I brought myself down for your son. Mo wọ singlet nìkan, mo wọ short nìkan, mo wọ sword, mo wọ palm, mo wá wà lórí stage, mo ṣe bí bouncer fọmọ yín. Ẹ̀yin kan wá débì kan, ẹ wá ń sọ trash. Ẹ̀rù tí ẹ bá yín, bóyá ẹ̀mọ́ tún mọ Punch tó wá interview yín lẹ ṣe ń sọ trash. Ẹ máa lọ sọ́n police station, ẹ lọ sọ́n police station pẹ̀lú evidence. Ẹni tó bá mọ màmá yẹn kó sọ fún wọn. Ẹ lọ sọ́n police station. Eléyìí kẹlẹ̀ rí police station ẹ pé eléyìí àwọn tó máa sick, àwọn tó máa monitor gbogbo case yìí gangan wọ́n wà báyìí. Ẹ lọ sí police station, go and tell them bóyá Prime Boy sá lọ ni o, bóyá ẹ rí mi tí mo ná ọmọ yín rí ni o, bóyá evidence wà àbí tí mo ti gbá ọmọ yín lójú rí ni o. But tó bá ní kó máa mú evidence pé nǹkan ìkan tí mo ti ṣe fún Mohbad wọn wo, evidence ti máa pọ̀ jù.
Ọ̀gá o.
If they start bringing evidence of how what I've done for your son, tó bá ní kó mú evidence kan tí mo ti ṣe fún Mohbad jáde. But now they are looking for evidence of fight lè wá ń wá kiri. They are looking for evidence so they can for you to know we don't fight. Ẹ máa ń wá evidence ìjà kiri.
Prime Boy ní àwọn ò bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń sọ wípé àwọn ò jà. A dẹ̀ lè pé níjà lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Tá bá ní ká wò dáadáa, a lè pé níjà torí ọ̀rẹ́ àtọ̀rẹ́ wà tó jẹ́ wípé wọ́n lè ta òun síra wọn.
Èdè àìyedè kékeré máa kọ̀ wáyé.
Bẹ́ẹ̀ ni, èdè àìyedè la lè pé eléyìí ò ń sọ̀rọ̀ ìjà. Ó ní wọ́n ń wá evidence ìjà káàkiri. Ó ní wọ́n ń wá evidence ìjà. Wọ́n dẹ̀ sọ pé àwọn jà, àwọn jà, àwọn jà, so òun lòun pa Mohbad nìyẹn.
Wá wọ́n fẹ́ lè lọ wá ẹni tó ní kọ̀ǹpútà gan tó máa bá wọn, bóyá ó lè bá wọn edit apá síbẹ̀, tó máa edit ojú mi síbẹ̀, tó máa ṣá edit ìjà. Ẹ lọ bá àwọn tó ń ṣe Amẹ́ríkà yẹn, ẹ travel out, kọ́ bá yín lọ tó. Foolish people, you people are very useless. You are very useless, all of you.
Ọmọ yín kú sínú ilé bẹ́ẹ̀, ẹ tún pọn ọmọ àlè kiri, ẹ ń pọn ọmọ àlè, ẹ ń wẹ̀ fún ọmọ àlè. Ẹ ń wẹ̀ fún ọmọ àlè, ẹ ń pọn ọmọ àlè torí tọ́rọ́ kọ́bọ̀, torí àtijẹ, torí àtẹnu, torí èlò kọ́tà máa filẹ̀ sáyé.
Àǹtí Àdùfẹ́ ṣe ń dè é.
Torí olè, olè, olè ní ìyá alámàlà, olè ní torí àtẹnujẹ, torí àtẹnu, torí àtijẹ àti mu, ẹ̀ ń wẹ̀ fún ọmọ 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 yín, ọmọ ọmọ àlè. Àwọn kan wá jáde, wọ́n wá ń ṣe damages control, wọ́n wá ń ṣe damage control fún yín. They are now supporting you. Ẹ Mohbad kú tó jẹ́ ọmọ yín, ẹ tún ọ̀hún tí ṣe DNA, ẹ̀ ń pọn ọmọ àlè kiri, ẹ̀ ń pọn ọmọ àlè, ẹ̀ ń pọn, ẹ tún máa kó food fọmọ àlè torí ẹ fẹ́ gba one plot.
Wọ́n ti ẹ̀ lè ṣe.
Ṣọ́sọ́ fún yín pé Mohbad kan ti ní one plot? Property mélòó ló ti ẹ jẹ́ kó ṣiṣẹ́? Property mélòó ló ti kó jọ ẹ fẹ́ para yín fún? Property mélòó ló ti kó jọ? Property mélòó?
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ayé ẹ̀.
Property mélòó? Ẹ sọ fún mi, property mélòó ló ti kó jọ? Ẹ wá bẹ̀rẹ̀ sí ń sáré, ẹ̀ ń sáré, ẹ̀ ń sábò, ẹ̀ ń wá. You guys see people are now look, ẹ wá, ẹ ṣàfẹ́ pín ogún ọmọ ọlọ́mọ, ẹ fẹ́ pín ogún torí ogún, torí ogún tí ìwọ woman yìí yóò mọ bọ́mọ yẹn ṣe jìyà tó yẹ jìṣẹ́ fún property yẹn. You were not in his life when he was making it. Ìwọ tó pera ẹ̀ ní ìyá yìí, you were not in his life when he was making that property.
Gbàtọ́mọ ní ìdí ẹ̀jù orí.
Orí o.
Ìwọ tó pera ẹ̀ ní ìyá yìí, you were not in Mohbad's life when he was making that property. So ẹ lè o lè wọ̀n bí ẹ lè ẹ bá jẹ́ inú ẹ̀kọ́ máa ha yín lọ́fun ni. Ẹ odindi ọmọ ológun kú, ẹ tún wọ́n ní kó lọ ṣe DNA, kò ṣe DNA, ẹ dẹ̀ ń pọn ọmọ.
Ah, àǹtí Àdùfẹ́, ló ní pápápá ibi tá a gbọ́ dé yìí, kí lẹ́yìn lérò, kí ni nǹkan tí ẹ̀yin lè sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kó tó nípa gbé lọ fún àwọn aráalé?
Ẹ ṣeun, gbogbo ilé pátápátá mo kí. Ṣe rí lórí ọ̀rọ̀ Prime Boy tó wà nílẹ̀ yìí.
Ẹgbẹ́nu sí máìkì, ẹgbẹ́nu sí.
Lórí ọ̀rọ̀ Prime Boy tó wà nílẹ̀ yìí, àwọn nǹkan tí Prime Boy ń sọ, òun gangan ló ń jẹ́ ọ̀rọ̀. Ṣé mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti sọ wípé tá a bá ń wá ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́, ọ̀rẹ́ tó ṣojú tó tún ṣẹ̀yìn, ọ̀rẹ́ tó ṣe fi ẹ̀yìn lẹ̀ fún, Prime Boy ni.
Tó tún ṣẹ̀yìn.
In fact, I'm so happy with this guy. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé báyìí máa yọrí sí rere ni.
Àmín.
Tá bá rí gbogbo ẹrù aburú tó fẹ́ dìlé lórí, ẹrù tí kì í ṣe tiẹ̀ tó fẹ́ dìlé lórí, fúnra ara ẹlẹ́rù báyìí ló máa gbẹ́rù ẹ̀. Ara wájú wọn, wọ́n á gbé èrò ẹ̀yìn wọn, wọ́n á gbà. Ṣe rí Prime Boy, níbi tí ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, tó ní àwọn èèyàn ń béèrè lọ́wọ́ òun pé kí ló dé tóun petition ìyá Mohbad.
ìyá Mohbad.
Nígbà tá a treat case yẹn, nígbà tí wọ́n sọ wípé ó petition ìyá Mohbad,
tó kọ́kọ́ jáde bẹ́ẹ̀ ni tó kọ́kọ́ jáde.
Mo sọ lọ́jọ́ yẹn, mo ní inú mi dùn and nǹkan tó yẹ kó ti ṣe tipẹ́ ni ló ṣẹ̀ṣẹ̀ ṣe. Ṣe rí àwọn tó ń béèrè pé kí ló dé tí Prime Boy ṣe petition ìyá Mohbad, pé ṣe bí ìyá ọmọ ni, orí wọn ti kú. Orí wọn ti kú, torí wọn ò bá kú, wọn ò ní sọ wípé kí ló dé tó petition ìyá Mohbad. Èèyàn tó dúró ti ọmọ láti ilẹ̀ tọ́jọ́ wà, wọ́n jọ ṣe kékeré ni, wọ́n jọ dàgbà pọ̀ ni. Ìwọ ìyá ẹ̀, 15 years ò sí pẹ̀lú wọn. Bọ̀bọ́ yìí náà jọ ń gbéra wọn káàkiri, àti bàbá náà jọ ń ṣe wàhálà káàkiri. Tá a bá rántí nígbà tí bàbá Mohbad sọ pé òun lọ ta, àwọn lọ ta kíní blender machine àwọn torí Mohbad kó lè lọ school. Ìwọ ìyá yìí, where were you then? Níbo ni ìyá yẹn wà ńgbà yẹn? 15 years tí yóò sí nǹkan kan Tọmọ yẹn tí bàbá ńlá kàkàkà lórí ọmọ yẹn pé kọ́mọ lè jẹ́yàn, níbo ni wọ́n ìyá wà? Òun àti Prime Boy wà ní látìgbà yẹn. Prime Boy ò rí ìgbà yẹn kó pa o. Ọmọ kápẹ́ńtà ni Mohbad o. Prime Boy ò kí ń ṣọmọ kápẹ́ńtà o. Bí adẹ̀ ṣe ń gbọ́, wọ́n sọ wípé àwọn Prime Boy gan wọ́n pẹ̀lú àwọn tó máa tún fún Mohbad ló jẹ́ gbà yẹn, which means àwọn ọwọ́ wọn sì ṣe kinní díẹ̀ yàtọ̀ sí ti kápẹ́ńtà lọ. Kò rí gbà yẹn kó poison kó pa àbí kó lòun bá jà. Normal normal, àwọn àtẹ eyín máa ń jà. Kò síbi tá a bá wà tá a bá bára wa jà, àbára wa sòtọ̀rọ̀ nìyẹn. Tó bá jẹ́ pé gbogbo ìgbà kéékèèké nìkan la kàn ń ṣe, kò sóòtọ̀rọ̀ kankan mẹ́. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ajá díẹ̀, afajúro díẹ̀, ìyẹn gangan náà ń pè ní pé abára wa sòtọ̀rọ̀. Ọ̀rẹ́ ni wá. Prime Boy àti Mohbad lè ní misunderstanding. Ìyẹn ò mean ní pé kó wá ti torí ẹ̀ kó pa. Ìyẹn ò mean ní pé kó ti torí ẹ̀ kó wá rí pé ó fẹ́ kó sígbó, kó má lè sọ fún pé ọ̀nà lélẹ̀. Prime Boy ní kò yẹ kóun lọ síbẹ̀ lọ́jọ́ yẹn. Ẹ̀gbọ́n òun ṣe, bóyá àbúrò ẹ̀, bóyá ẹ̀gbọ́n ẹ̀ ló ń ṣe birthday. Mohbad ní kó jẹ́ káwọn kọ́kọ́ jọ lọ, àwọn bá dé, àwọn àtúnjọ lọ bẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rògbòdìyàn tó ti ń ṣẹlẹ̀, wọn ò lè jọ lọ bẹ̀ mọ́. Prime Boy lọ títí ẹ̀. Prime Boy wá pélé, ó pè púpọ̀ wọn gbé kọ́ngbà tó máa padà gbé òun fẹ́ wá gbé báàgì wọn ní kó má wà. Wọ́n tún bẹ̀, wọ́n tún send emoji ọwọ́ sí pé kó jọ kó má wà, títí títí tọmọkùnrin yẹn tó fi lóhùn ó dẹ̀ òun máa rán mánéjà òun akótó rán mánéjà lọ. Ẹnu géètì náà ti gbé báàgì fún mánéjà. Ìyá Mohbad ò rí gbogbo àwọn tó wà nílé yẹn kó sọ wípé àwọn ni jòsí rán kó lọ pa Mohbad o. Ó wá jẹ́ Prime Boy tí ó sì ń bẹ̀
ẹni tí ó sì ń bẹ̀ rárá.
Bàbá Mohbad rán kó lọ pa Mohbad. Prime Boy dẹ̀ jókòó, dẹ̀ tí ń wòran látijọ́ yìí. Bó ṣe petition ya Mohbad yẹn náà ló tún lè ṣe torúkọ ẹ lè fi save, because gbogbo ẹrù yẹn wọ́n ti fẹ́ yí lé lórí. Ẹrù tí ì ṣe tiẹ̀, orí Prime Boy náà fẹ́ dà lé lórí. Orí Prime Boy náà fẹ́ dà lé lórí. So bóyá petition ya Mohbad yẹn, ó tẹ̀mí lọ́rùn. Àwọn tó wá ń sọ wípé kí ló dé tó petition ya Mohbad, ó ti fún wọn lésì wọn. Ó ní láti bí 10 years sí ya Mohbad ò ti sí pẹ̀lú Mohbad. Ó ní gbogbo nǹkan lọ smoothly fún Mohbad. Ó ní but all of the suddenly tí ya Mohbad wọnú ayé Mohbad padà, ó ní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí dojúrú fún un. Ó ní débi pé ya Mohbad ló wá mọ gbogbo ẹ̀. Ó ní wọ́n padà sínú ayé Mohbad, kò pẹ́ rárá, ìyá Mohbad ló ti mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad. Ó ti mọ ibi tó ní nǹkan sí, ó ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó ti mọ gbọ́ tí máa wò. Ìyá Mohbad ti mọ everything, débi pé ẹ wá mọ gbogbo nǹkan yẹn náà, àgbà tẹ́rí pé ẹ̀mí bọ́ lẹ́nu ọmọ yẹn. Ẹ̀mí wá bọ́ nìyẹn. Ẹ̀sùn wá ń wá ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé nígbà tẹ́yìn filẹ̀, tẹ́yìn ò rí ti ẹrù, tẹ́mọ̀ pé ó jẹ́ ọmọ ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé ó wà pẹ̀lú ẹ̀ ńgbà yẹn, ẹ̀ tún wá fẹ́ di ẹrù yẹn lé lórí. Wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ mú Wùnmí tó jẹ́ kó jẹ́ pé best enemy yín, ẹ sọ the best friend yín, gist partner yín, tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
best friend,
Prime Boy ti ṣàlàyé gbogbo ẹ̀ fún àwọn tí ó jẹ́ pé orí wọn kú. Wọ́n sọ wípé kí ló dé tó máa pe ìyá Mohbad lẹ́jọ́. Òun náà ti gbọ́ látẹnu ẹ̀yẹn. Ó ní láti pè ìyá Mohbad lẹ́jọ́ láti lè jẹ́ kí kíní stop, torí tí ò bá pè ìyá Mohbad lẹ́jọ́, gbogbo àwọn rògbòdìyàn yìí ò ní lọlẹ̀. Òun náà dẹ̀ tún ti sọ́nù ọ̀rọ̀ ẹ̀. Ó ní bóun ṣe ti pè wọ́n lẹ́jọ́, òun tó bá dé station, wọ́n á lọ ṣàlàyé ara wọn.
Wọ́n á lọ ṣàlàyé ara wọn.
Tọ́mọ wá ń ṣàlàyé ara wọn, ibẹ̀ láti máa mọ nǹkan tó máa ṣẹlẹ̀ next. Ṣùgbọ́n àwọn míì kọ́ máa jókòó, wọ́n á kọ́ máa sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀. Ẹ ní wò pé jẹ́ kí kọ́kọ́ gbóòórùn ọ̀rọ̀ yìí wò, jẹ́ ń sọ sọ́wọ́ mi náà kí n gbọ́ wò, ṣó dà bí ò dà. Ẹni ẹlẹ́ni dẹ̀ ní bóun ṣe petition yẹn ló tẹ̀wọ̀n lọ́rùn. Ó dẹ̀ ti ṣe nìyẹn with pleasure. Kó rọra fílẹ̀ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀, kí ìyá Mohbad lọ jẹ́jọ́ ẹ̀, kán lọ sọ tẹnu wọn, kán jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ò blame Prime Boy pé ó ṣe petition ìyá Mohbad o. Right decision gangan ni tó make, because tí ó bá ṣe lẹ́nìí, ó máa affect ẹ̀ lọ́la. Prime Boy sọ̀rọ̀ títí títí títí, ó ní àwọn èèyàn ò gbàdúrà kí wọ́n bí irú Wùnmí lọ́mọ àbí kó fi ṣe ìyàwó ọmọ. Gbogbo àwọn tó ń tẹ̀lé anti-justice yìí náà, kò sí tó gbàdúrà ẹnu wọn wípé kóun fi Wùnmí ṣọmọ àbí kóun fi ṣe aya ọmọ. Ṣùgbọ́n torí àtẹnujẹ, corruption tó ti bà Nàìjíríà jẹ́, Tó wá fi ń affect lórí àwọn ọmọ ẹ̀yìn, òun náà ni gbogbo nǹkan tó wà nílẹ̀ tí mo rí sí. Because Wunmi by now, ó yẹ kí ìyá Mohbad gan kó ti fẹ̀yìn dá bátànì sí lára pé ọmọ mi dà, ikú wo ló pọ̀ ọmọ mi? Ṣùgbọ́n ẹ̀rí gbogbo yẹn ṣe ẹjọ́ Prime Boy lẹ wá rò kiri. Ẹ wá mẹ́jọ Prime Boy sẹ́nu, ẹ bẹ̀rẹ̀ sí tó káàkiri gbòòrò. Èmi ò ní nǹkan méjì tí mo fẹ́ sọ ohun ju wípé decision tí Prime Boy make yẹn náà ni right thing. Tí ìyá Mohbad bá ti dé station, wọn á lọ máa sọ tẹnu wọn. Thank God coroner ti close, ó ti close for now. Prime Boy tó bá dìde pẹ̀lú lọ́ọ̀yẹ̀, wọ́n lè gbé ìyá Mohbad lọ sí another court, torí ìyá Mohbad kan ló ń jẹ́jọ́ lọ́wọ́. Ó lè gbé ìyá Mohbad lọ sí normal court, ibi táṣìírí ti máa tú nìyẹn. Irú ìyá Mohbad yẹn, tó bá fún wọn mọ́rò méjì, wọ́n máa jẹ́wọ́ lọ́wọ́ kan lọ́wọ́ kan ló máa jẹ́wọ́. So to me o, best decision ni Prime Boy make.
Ní Prime Boy ti ṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, a rí wípé ọ̀rọ̀ yẹn dùn Prime Boy gan. Ó dẹ̀ jẹ́ nǹkan tó yẹ pé ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ kan gbà kan, ó ní kò sígbà tóun ru ọ̀rọ̀ yẹn tóun ò kí ń ké, torí wípé ọ̀rẹ́ òun, ẹni tó jẹ́ wípé ó jẹ́ gẹ́gẹ́ bí pàdí òun, òun ló ti fi nǹkan ṣe yẹn. Àmọ́ bẹ́yìn ṣe ní èrò tiyín, ṣé ẹ lè máa wò ó pé bóyá ó ti wà too emotional fún jù lòun náà ṣe rò wò ó pé pẹ̀lú gbogbo ohun tó tiẹ̀ ń sọ yìí, ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò tiẹ̀ fọkàn sí, kò gba gbogbo kinní yìí, tá a bá wò dáadáa, kò tiẹ̀ ríro, kò ríro rárá. Àmọ́ ṣé mọ̀ wọ́n ní àròkàn àròkàn
ló fẹ́ pàṣùdà.
Kó má jẹ́ pé àròkàn yẹn ló jẹ́ kó decide pé ẹ tiẹ̀ wà, ṣé kì í ṣe pé bóyá ọ̀rọ̀ yìí, the best thing náà ni wípé ká jẹ́ kí ó máa ká kú lọ yanjú ẹ̀ nílé ẹjọ́. Ṣẹ́yìn ò wò pé bóyá àròkàn yẹn ló ṣe?
Ẹ to me, mo ti sọ́nà, mo ní right decision ló make. Ṣé wá rí lórí tàròkàn àròkàn yẹn, kò sẹ́ni tó máa fi ẹrú kàn tí ò ní bọ́mọ jẹ́. Kò sí onítọ̀hún lórí ilé ayé tó bá mọ̀ pé o dúró lórí òótọ́. Tó bá jẹ́ wípé Wùnmí dúró lórí òótọ́ ni, gbogbo bí Kàrímọ́ ṣe ń bá fà láti yọ ẹ̀, á ti reply àti ẹ̀, ṣùgbọ́n kò tẹ́rù tó lè reply, toró mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni gbogbo nǹkan tí ẹ̀gbọ́n òun ń sọ. Ìgbà tí Prime Boy náà mọ̀ pé orí òtítọ́ lòun wà, àròkàn kan ló ṣe o, orí òtítọ́ ló wà. Lórí òtítọ́ tó wá wà, orúkọ ti fẹ́ máa bàjẹ́, reputation ń gbòòrò ti fẹ́ máa bàjẹ́.
Ó tiẹ̀ ti ń bàjẹ́.
Kò wá sí nǹkan kan mọ́, kò lè jáde, kò lè ṣe anything, kò lè, ó ti dàbí ẹni pé kọ́ máa búlé èèyàn kílé ayé ti wá súnyàn, kó wò pé ṣọ́ọ̀run ni mo fẹ́ gbà lọ ní àbí kíni. Kò ní choice than kó tè kó ṣe nǹkan tó ń ṣe yìí. Kò kí ń ṣe àròkàn ó ń wo àròkàn náà ni màá tún pè ná, but to me, ó ti di pé gbogbo nǹkan ó ti turn upside down fún gbogbo nǹkan ti turn upside down, so kò ní choice than kó pè wọ́n lẹ́jọ́ kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ kó lè tán. Tó bá jẹ́ yìí náà kọ́ nísìnyí, gbogbo aláwa nu studio ẹ wá wá lọlé lálẹ́, wọ́n wá pè yín láàárọ̀ ọjọ́ kejì pé DJ Babs, mic tẹ̀mọ̀ máa ń lò yẹn, mi máa rí.
Nígbà tí ń ṣe pé mo yọ lọ lé.
Ẹnì kọ́kọ́ wò pé
Nígbà tí ń ṣe pé mo yọ lọ lé.
Ó jẹ́ gẹ́gẹ́ bíi table water tí màá ní àmú, bóyá omi òǹgbẹ́ lè gbé mi lẹ́nu ọ̀jẹ́ kí mẹ́yẹ̀ kan dání.
Jẹ́ mú dání.
Kí kọ́ wá bèrè kí wá ní à bíi ti báwo, kọ́ wá ní à ẹ̀yin nìkan náà lẹ máa ń lò, so ẹlòmíì ò dẹ̀ wọlé, ẹ̀yin nìkan náà lẹ wọlé.
A máa mú nǹkan lẹ̀ o.
Ṣe ti bẹ́ẹ̀ yẹn?
A mú nǹkan lẹ̀ o.
Kọ́ wá máa sọ bẹ́ẹ̀, kó tiẹ̀ ti wá pẹ́ o, kó tún wá jẹ́ pé nǹkan yẹn ẹni yẹn ti wá rí, ẹni yẹn ti mọ ibi tó wà o, ẹ dẹ̀ ti gbọ́ fìrìfìrì pé ẹni yẹn mọ ibi tó wà, pé wọ́n ti mọ ibi tó wà, ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀, tán wò pé ẹ̀yin náà lẹ ṣì mú, ẹ dẹ̀ ti gbọ́ pé wọ́n ti rí kinní yẹn, wọ́n mọ ibi tó wà. Tẹ wá padà bọ̀, kí lẹ máa ṣe?
Ah, máa fara ya lóòótọ́. Máa fara ya.
Ó sì máa ju fara ya go, ẹ máa ṣí ọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Prime Boy ṣe rí.
Ẹ ṣe, ẹ jẹ́ ká tún sáré lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n gbé iṣẹ́ fún wa, tó jẹ́ wípé wọ́n ká sáré dókè lọ́hùn náà, Kásá lọ polówó ọjà. Tá a bá wá dé, àwa sí ojú òpó lẹ̀. Àsìkò ti tó fún àwọn èèyàn wa kí wọ́n kọ́ bá a dá sí i láti lè ẹ ṣé gan.
EA Herbs and Shrub Spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà.
Ẹ káàbọ̀ padà sílé agodo. Ẹ ti lè àwọn tí wọ́n wà nílé, wọ́n tẹ̀ ti fi ọwọ́, wọ́n ti fọwọ́ ránṣẹ́ sí wa báyìí. Wọ́n ti ránṣẹ́ sí wa tó jẹ́ wípé wọ́n ti jẹ́ káwọn ká mọ̀ pé àwọn wà lórí rédíò báyìí tó ń gbọ́ wa. Lẹ́yìn láti ọ̀dọ̀ Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, wọ́n ní ẹ kú ètò, DJ Babs àti Àǹtí Àdùfẹ́. Bẹ́ẹ̀ ni Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́ làwọn ti.
Àwa nìyẹn o. Àwa nìyẹn mọ̀.
Hey, Mr Seun Agége lọ̀gá wà, jagun nìyẹn.
Jagun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Àrọwọ́ yín, ẹ ṣe ẹni, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣe gan, àwa nìyẹn, ẹ ṣe gan. Gbogbo àwọn tí wọ́n ti ń wọlé, àǹtí Òrèké náà ti fi Erelu QH Radio, bẹ́ẹ̀ ni o.
Erelu QH Radio. Ẹ káàbọ̀ mà.
Wọ́n ní ẹ káàárọ̀, ọ̀sán làwa wà ń bí. Ẹ kú iṣẹ́, gbogbo ilé. Mrs Erelu QH Radio, àǹtí Òrèké. Ah, ẹ jẹ́ ká sáré gbà bíbá wọlé. Hello ma. Ee, orí mi máa jẹ́ ń ṣe ìyálóde. Ẹ mo máa ń sọ gbogbo ìgbà pé mi ì fẹ́ ṣe ìyálóde, mi kì í fẹ́ ṣe ìyálóde. Ẹ àmì la gbọ́ bí kí tẹ́ ń ṣe bíi tu kí n ṣe bí tí n bá tẹ̀ máa ṣe, mo lè ṣe àǹtí Àdùfẹ́, mo lè mú ohun àǹtí Àdùfẹ́, àmọ́ ìyálóde, tí n bá gbọ́ ìyálóde.
Ẹgbà yẹn tún lágbára.
Ah,
Ó lágbára ju sún àtẹ̀yìn lọ, ẹ jọ.
Ẹ káàbọ̀ wá.
Ah, ẹ káàsán o, ẹ kú ètò.
Yes, ma'am.
Mo kí ní gbogbo everybody tó ti ń gbọ́ wa o.
Yes, ma'am.
Yes, ma.
Gbọ́ yín o.
Yes ma.
Ọlọ́run ò ní pa ohùn mọ́ yín lẹ́nu lórúkọ Jésù.
Àmín Ọlọ́run.
Àmín mà.
Mo dúpẹ́ lọ́wọ́ everybody.
Yes ma.
Ṣé rí ọ̀rọ̀ ìyá Mohbad yẹn? Kò sí ìgbà tí wọ́n àwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀ tí mi ò ní máa go against the woman yẹn. Because àwa náà ní ìyá. Àwa tó wá jẹ́ ìyá. Ìyá wa tó tẹ̀ jẹ́ wípé láyé ìgbà yẹn tí wọ́n bí wa, ìyá tèmi kò lówó rárá, ó bú ọ̀. Tó ti yẹ yín kí wá wo bá ṣe jẹ́, bí kò ṣe ní owó yẹn, ó ń tọ́jú wa, ó ń struggle, ó ṣe anything tó lè, ó lè ṣe gbogbo agbára ẹ̀, ṣiṣẹ́ bí, ṣiṣẹ́ bí, ṣiṣẹ́ bí, àfi tọ́jú wa. Màmá mi kọ ìwọ̀sí pé kọkùnrin kan wá kó wá fọwọ́ kàn, ó máa rí ẹ, ó lè rí ọkùnrin yẹn láti ẹ̀gbẹ́ etí báyìí kó re dànù torí paramọ́lẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí gan.
Ó kọ̀ ọ̀rọ̀ wọ̀ sí.
Ó lè fọ aṣọ kan, ó sá sórí wáyà kóró kan, kó lọ síbi iṣẹ́ alájàpá ẹ̀, torí òwò náà fi kọ láti bẹ̀rẹ̀, òwò yẹn náà ló ń ṣe. Ṣé wàá tí wọ́n á sọ etí yẹ yín nǹkan táwa dẹ̀ bá lọ́wọ́ màmá wa nìyẹn.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé wàá rí, tẹ́ bá wo ìyá Mohbad yẹn dáadáa, ẹ lọ wo ìdílé tó ti jáde, ẹ lọ wo ara ìyá tó ti jáde, kẹwò bóun náà ṣe rí, because ìwà tí ó wà lára tó wà ní ọwọ́ òun ní ọwọ́ ìyá Mohbad.
Ló wà lọ́wọ́ ìyá Mohbad.
Ìwà tó wà lọ́wọ́ Wùnmí ló wà lọ́wọ́ ya Mohbad. Ṣé wàá nígbà tẹ́lómi bá kúrò nínú ayé èèyàn, téèyàn bá fi gbé à kí ló dé tó ṣe gbà yín, kéèyàn máa dúpẹ́, ó ní reason kúrò ayé Mohbad ní ìdààmú wọnú ayé ẹ̀ because ó lè ní. Torí ẹ̀ nígbà tó jáde ìjọsí tó lóun bá mọ̀ kóun lọ bá jòsí, kóun fẹ̀yìn pọn jòsí, kóun bá kinní kan jòsí, tí mo ní ẹ̀ ìyá yìí rọ lòun pa. Èèyàn ò ní nígi lọ́gbà kó má mèso èèyàn kì í change overnight, toró ti dàgbà ẹni tó ń change lọ.
Kó má mèso ẹ̀.
Kò sẹ́ni tó lè change ìyá Mohbad bó ṣe wà yẹn, torí ìwà tó ní ó ti di mọ́líkì mọ́ lára, kò lè change bó ṣe tíbẹ̀ la ó fi kú, tíbẹ̀ la ó fi fọn, bí yóò ṣe kú nìyẹn.
Débẹ̀ ní irùngbọ̀n wèrè.
Bẹ́ẹ̀ ni o, bíbẹ̀ la ó fi kú, tíbẹ̀ la ó fi bí Mohbad ṣe máa rí nìyẹn. Ẹni tó bá fẹ́ tó fi kúrò lẹ́yìn bàbá Mohbad for a change nígbèsí ayé ọkọ ẹ̀ tó ń ṣe nǹkan fún ẹ. So tó wá tún wá lọ fẹ́ bàbá yẹn, tó tún wá padà, tó tún pé bàbá kú, kí ló dé tí àwọn èèyàn gan tí wọn ò lọ wádìí pé ṣé bàbá yìí ti kú lóòótọ́ àbí kò kú? Torí pé inú area kan náà ni gbogbo wọn ń gbé. Ó yẹ kán lọ wádìí. Tó wá fi sí tó fi rápálá wọnú ilé padà, wá bẹ̀rẹ̀ sí ní control ilé. Gbogbo ìwà yẹn ló mú bàbá Mohbad sọ pé wọ́n fẹ́ ṣèrà padà fún Mohbad, tó mú tó ní kó lọ mú aṣọ wá, tó mú aṣọ ọ̀tọ̀ fún bàbá yẹn. A ní tó bá ti mú aṣọ yẹn fún ẹ, ó máa lọ fi ṣe nǹkan ẹ, Mohbad ó máa gbọ́ tiẹ̀ nìkan. Ibi tó so sí ó fẹ́ kà.
Ó fẹ́ ka.
Òun náà lọmọ yẹn ṣe sọ gbogbo wọn, ibi tí wọn ò so sí náà fẹ́ ká. Kíní yẹn ó máa le díẹ̀ fún wọn, wàláì ó máa le díẹ̀ fún wọn. Èmi kàn fẹ́ ká dúró ká wo nǹkan tí Ọlọ́run sọ pé òun fẹ́ ṣe. Kọ́sọ́ Ọlọ́run ní pé ó ní ká bẹ̀rù ọ̀rọ̀ òun ju òun fún ara òun lọ. Ó ní bí ayé àti ọ̀run kọjá lọ, ó ní ọ̀rọ̀ òun
Kínkín nínú ọ̀rọ̀ òun ò ní lọ láìṣẹ.
Ló ti yẹ yín bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run ò kì í yí padà. Èmi fẹ́ ká fi iṣu síná, ká máa mọ́ ká Ká wo nǹkan tó yẹ, ká wo ọ̀run yìí, bóyá ó máa ń gbẹ̀bí fáláre, ó máa ń gbàre fẹ́lẹ̀, ká wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
ká máa wọ́ bẹ́ẹ̀.
Because tí ọ̀rọ̀ bá ti di báyìí, tí ìgbàgbọ́ àwọn èèyàn tó yí tó yí, èmi máa ń sọ pé òkè gbàgbé pa ẹ̀ tí agbélẹ̀ fọlọ́hún, kóníkálukú máa ṣe nǹkan tó bá wọn. Ṣé wàá rí Prime Boy, nǹkan tó yẹ kó ṣe tipẹ́tipẹ́ ló ṣẹ̀ṣẹ̀ wá ṣe.
Ló ṣẹ̀ṣẹ̀ wá ṣe yìí.
Ó yẹ tó bá dé kóòtù ńjọ́ yẹn kí Prime Boy pè kó sọ fún wọn pé ẹ jọ bá ṣe wà, ẹ bèrè lọ́wọ́ bàbá ìyá yìí pé ta ló pa ọmọ ẹ̀, torí bá ìyá yìí, èmi ń sọ pẹ̀lú gbogbo ẹnu mi, ó mọ ẹni tó pa ọmọ ẹ̀, toró wà ń bẹ̀ gbà tí ọmọ ẹ̀ kú. Ó mọ̀ pé ìjọ Monday lọmọ òun kú, because àwọn gbogbo èèyàn ló pọ̀ ń sìn yín pé ìjọ Monday lọmọ yẹn ti kú.
Lọmọ yẹn ti kú.
tí ìyá Mohbad dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ti kú, tí ò dẹ̀ pé bàbá ẹ̀ tó lè gbé sára, tó ń plan oríṣiríṣi, tó ń plan oríṣiríṣi. Last minute, Ọlọ́run tí ó ní pé Mohbad máa rí justice, àti bàbá ẹ̀ náà dẹ̀ ti gbọ́. Ó ti gbọ́ lẹ́nu ìbùkún tó ní wọ́n ti pa Mohbad. Sọ pé Mohbad kú o, ó ní wọ́n pa Mohbad.
Ó ní wọ́n pa Mohbad.
Ṣé ti yẹ yín sìn? Èèyàn Mohbad kú yàtọ̀ sí pé wọ́n ti pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Torí Yorùbá náà ni gbogbo wa. Ṣé bàbá ẹ̀ kan ti gbọ́, bàbá ẹ̀ wò pé ṣé rọ ni ṣóòtọ́ ni, ṣé rọ ni ṣóòtọ́. Òun ní gbogbo ìgbà tí wọ́n pè pé ara Mohbad ò yá, wọ́n á ní kó padà sẹ́yìn, tó lòun ò padà sẹ́yìn. Gbogbo wọn ti gbọ́. Nǹkan tó fẹ́ ṣe ni pé wọ́n gbé ọmọ yẹn sí abẹ́ staircase síbẹ̀, wọ́n ń ronú ibi tó fẹ́ lọ sọ́nù.
Tó fẹ́ lọ sọ sí.
Tó bá gbé débẹ̀ tán, ẹni tó fẹ́ gé orí á gé orí. Àwọn àfáà yẹn ni o, nǹkan táwọn yẹn fẹ́ ṣe nìyẹn o. Ẹni tó fẹ́ fa ẹpọ̀n wọ́n á fa, ẹni tó fẹ́ fa ẹsẹ̀ wọ́n á fa, tó fẹ́ gé ọwọ́ méjèèjì tó fẹ́ gé, wọ́n á wá mú èkútu ẹ̀, wọ́n á wá kó sínú kinní, wọ́n á lanú ẹ̀, wọ́n á kó gbogbo nǹkan tó fẹ́ kó, wọ́n á wá mẹ́kùtù ẹ̀, wọ́n á kó sínú kinní, wọ́n á da kinní bò. Á wọ́n ti lọ sí, wọn ò fẹ́ kẹ́ rí òkú ẹ̀ ní ó ti tán. Ọlọ́run tó fẹ́ mú wọn ló tún jẹ́ kó tún wá mú lọ́lọ́run wá gbé Ìyábọ̀ Òjó dìde. Tí Ìyábọ̀ Òjó bá mọ̀ pé bí kinní ṣe máa jẹ long thing ní ni, kò ní dá sí.
Kò ní dá sí o, kò ní dá sí.
Bẹ́ẹ̀ ni, kò ní dá sí. Ló wá gbé Ìyábọ̀ Òjó dìde tó wá fi agbára kàkà ẹ̀ Naira Marley, ìwọ Ìyábọ̀ Òjó tó ń sọ̀rọ̀ jáde lẹ́nu, ìwọ náà ní fault. Àwọn ọmọ ẹ lọ síbì kan, wọ́n lọ fún wọn ní nǹkan mu, òun gbà àwọn ọmọ òun kinní kan báyìí. Tó bá jẹ́ ìlú tó lófin ní bí ìlú tàwa yìí, Ìyábọ̀ Òjó gan ò sí níta, kò sí níta, torí gbogbo nǹkan tó ń sọ náà máa monitor.
Ó yẹ kó gbé.
Wọ́n á ti invite ẹ̀. Tọrọ pé Naira Marley, ó máa fi excuse yẹn gbé Naira Marley sínú ilé. Ó mọ̀ pé Wùnmí ló ṣiṣẹ́ yẹn náà, bọ̀ tó fẹ́ divert ẹ̀ sí orí Naira Marley. Kì í tẹ́ ń ṣe Sam Larry, lórí Naira Marley gangan ó fẹ́ fọ̀rọ̀ yẹn lé lórí. Tọ́ gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, tọ́mọ yẹn bá dé kóòtù, ó yẹ kó rojọ́, kó sọ àmà yìí pé kó sọ òótọ́ jáde, ta ló pa ọmọ ẹ̀, torí pé ó wà bẹ́ẹ̀, ó mọ̀ gbà tí ọmọ ẹ̀ kú, ó mọ̀ bá ọmọ ẹ̀ ṣe kú. Yá yìí gangan tó jókòó yìí, ètò bá jẹ́ mi ni ọmọ yẹn, màá ní wọ́n fi gbogbo ẹnu sọ. Ìyá yìí tó jókòó yìí, tó jókòó yìí, òun náà wà ní ẹni tó pa ọmọ ẹ̀, òun wà ní ẹni tó pa.
Ìyẹn Prime Boy.
Òun ló máa wá sọ pé èmi kọ́ o, lágbájá ló pa o. Èyí sọ bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa wo nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe, because bẹ́ẹ̀ mi ṣe wà yìí, máa ní ìgbàgbọ́ nínú Ọlọ́run púpọ̀, torí mọ̀ pé Ọlọ́run sọ wà ẹ́ ṣó ti yẹ yín sí.
Àgbáyé mà.
Ọlọ́run wà bíi tàtijọ́, àwa gan la sin Ọlọ́run bíi tàtijọ́. Ṣó ti yẹ yín sí yìí? Mo máa ń like knowledge bàbá Mohbad gidigidi gan, gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mo like ẹ̀ gan, Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn ẹ̀. A dẹ̀ mọ̀ pé a máa rí ìjà, ó lè pẹ́ bọ̀, a máa rí ìdájọ́ òdodo fún justice lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Sọ ẹ jẹ́ ń fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe gan sà, ẹ ṣe gan ma, ẹ ṣe gan ma, ìyálóde, ẹ ṣe gan àti ẹdúpẹ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Hello sir. Hello. Yes sir.
Okay. Hello, DJ.
À ń gbọ́ yín sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ rọra, ẹkú ètò.
Àwa nìyẹn bàbá.
Ẹ ṣeun sà, mo kí yín o.
Yes sir.
Kó àfọmọ ènìyàn ṣe.
Àwa nìyẹn sir.
Ní gbogbo náà studio lápapọ̀ ń bẹ̀.
Gbogbo wa pátápátá.
Ìtẹ̀síwájú Aláàjì wa, wọn sì nítòsí wa.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ
Bẹ́ẹ̀ ni, wọ́n sí lára sir.
Ọlọ́run apàlọ́ àti àbọ̀ wọn mọ́ ní ayọ̀.
Àmín sir, àmín sir.
Ah, DJ Bajé.
Bàbá.
Mo máa kódà mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan gidi.
Yes sir.
Ah, ẹ mọ̀, kódà ìfẹ́ ara máa pẹ́. Ìfẹ́ ara pẹ́ ni Yorùbá máa ń sọ.
Ẹ àmín.
Mo rí bẹ́ẹ̀ ṣe ṣètọ́jú ìyàwó yín.
Ah.
Ẹ jẹ́ pé ọ̀rọ̀ tí mo sọ lánàá.
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀rọ̀ tí mo sọ lánàá wípé bó ṣe ń ṣe ọ̀bẹ ló yé.
Ọ̀bẹ ló yé, bẹ́ẹ̀ ni sir.
Bó ṣe ń ṣe ìyàwó ẹni ọkọ ẹ̀ gbọ́dọ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
So mo wá rí àǹtí mi Àdùfẹ́ Akéwì.
Èmi nìyẹn sá o.
Ẹ gbóhùn wọn já geere.
Mo rí i pé voice yẹn ó là gerege. Ọ̀bẹ ṣe máa ń ṣe ní DJ Bajé nínú studio yẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ lọ fò pin sí o. Kẹ́ni pé DJ Bajé ó ṣètọ́jú yín báyìí sí.
Mo ti gbọ́ sà.
Là gerege.
Ẹ ṣeun sà.
Ẹ ṣe ìtàgé DJ Bajé.
Yes sir.
Yes, sir. Ah, ẹ jẹ́ ń dá sétò. Ẹ jẹ́ ń dá sétò.
Bẹ́ẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ bá dá sí tó sir.
DJ Bajé.
Bàbá.
Àǹtí wa Àdùfẹ́ Akéwì.
Èmi nìyẹn sá o. Yes sà.
Mi ní parọ́ fún yín. Ṣé ẹ rí kí ni Prime Boy fẹ́ play yẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Mo play ẹ̀ ní dédé ọwọ́ aago 9 àárọ̀ ẹ̀mí. Mo jókòó sí. Ǹjẹ́ bìlí pé ọ̀rọ̀ tí ọmọ yẹn sọ kò tí mi tí gbọ́ ṣó yẹn dé ìlàjì. Nídẹ̀ dànù ní ojú mi.
Omi máa jábọ́ lójú èèyàn ni, tí bá ṣe pé akọgi tí ò gbọ́dọ̀ sóje ni, ó yẹ kémi náà máa gbọ́n mi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ń bí ni.
Omi dànù Omi dànù ní ojú mi. Mo ti sún ẹ̀kún ìdarí tipẹ́tipẹ́. Ṣùgbọ́n tó wá dànù ní ojú mi lẹ́nu, ẹrù tí ò ń ṣe ti Prime Boy.
Lọ́fẹ́ gbélé lórí yìí.
Tí ìyàwó èrè.
Tẹ́ ẹ bá rí tí àjẹ́ bá ń sun ẹkún, omi kọ́ ló ń jáde lójú àjẹ́, ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ ni o.
Sámọ̀ tí àjẹ́ tó ti mú ìtọ́ òun ló dànù ní ojú wọn. Yóò nírònú ẹrù tó ń ṣe ti ọmọ ẹ tó fẹ́ gbé lé ọmọ ẹ lórí. Tẹ́ ẹ rí gbà tí ọmọ ẹ tó sọ ọ̀rọ̀ débi pé ẹ̀yin èèyàn tiẹ̀ bá mi wò ó. Ó ní kí ni ìyá Mohbad lè sọ nínú ìgbésí ayé Mohbad? Ó ní ìwọ tó fi ọmọ lẹ̀, ìyá alámàlà tó fi ọmọ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọdún 10, ọdún 11 ń pè lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ò lè sọ ọmọ nígbèsí ayé ọmọ yẹn. Ó nígbà tó wá padà dé, ó ní oore tó tún máa ṣe Mohbad, ó ní kúlò tún ti pa. Mo dẹ̀ jókòó, mo dẹ̀ ru ọ̀rọ̀ yẹn. Mo wá padà sẹ́yìn pé ẹ wo ọ̀rọ̀ bàtàbàtà tó ń fẹ́ gbé sí orí Prime Boy ní ọmọkùnrin tí ó sì nínú ilé ní alẹ́ ọjọ́ yìí. Ó ní kó béèrè lọ́wọ́ ìyá Mohbad. Tí ìyá Mohbad ò bá sí nílé ní ọjọ́ Monday kó tó di pé Mohbad kú. DJ Bàjẹ́.
Bàbá.
Kí ẹ rí tá a bá ń wá olórí, tá a bá ń wá olórí burúkú àkọ́kọ́ tó jẹ́ olórí burúkú àkọ́kọ́, olórí burúkú dà kó òwúrọ̀, olórí burúkú ìyálẹ̀ta, olórí burúkú ọ̀sán gangan, olórí burúkú ìrọ̀lẹ́, olórí burúkú àṣálẹ́ àti olórí burúkú òru ọ̀gànjọ́ gangan. Obìnrin tó ń pè ní Bọ́sìn Abóṣìdé Abáyàdé ìyàwó èrè yẹn, òun ni orúkọ ẹ̀. Òun ló ní gbogbo orúkọ tí mo kà kalẹ̀ yẹn.
Orúkọ ẹ̀ pọ̀ gan. Orúkọ ẹ̀ pọ̀ gan.
Ó ní alámàlà. Bẹ́ẹ̀ ni ó jẹ́ ṣeun Prime Boy tó bá wa gbé òwò tó ti ṣe darí. Ẹgbọ́n tọ́mọ ẹ̀ sọ ni.
Bẹ́ẹ̀ni.
Prime Boy ní tóun bá mọ ibi tó ti ń ta àmàlà gan tẹ̀. Ó lóun ó ló máa difficult fún òun láti jẹun.
Bẹ́ẹ̀ni, ó sọ bẹ́ẹ̀.
Tá a lè sọ pé ìyàwó èrè yìí kò tí ì fi ẹ̀jẹ̀ ọmọ ìdádámọ̀ ṣe epo ojú ọbẹ̀ tó ṣe fáwọn èèyàn táwọn èèyàn jókòó tán jẹun tí wọ́n dẹ̀ sanwó fún un. Bóyá ni kò tí ì fi ẹ̀jẹ̀ ṣe epo ṣe ọbẹ̀ fún wọn rí. Tó ti lọ bá díẹ̀ díẹ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìyá alámàlà, ó ló ń gbé ọmọ àlè, ó ń wẹ̀ fún àlè, ó ń wọṣọ fún ọmọ àlè, ó tún wá ń pọn ọmọ àlè.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìyá alámàlà mọ àlè girlfriend ọmọ ẹ̀ nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Òdodo ọ̀rọ̀ ni. Ìyá Mohbad bá ọ̀dì lórí bẹ́ẹ̀dì Mohbad nínú wọn. Ṣe pé gbà tọmọ yẹn kọ́kọ́ kú, Mohbad tó kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn kí sẹ́nẹ́tọ̀ kó tó gbówó fún un. Láti ìgbà yẹn, ìyá Mohbad ò jẹ́ ọ̀rẹ́ lẹ́nu mọ́. Prime Boy ní ẹ̀tọ́ láti gbé obìnrin yẹn wọ court kó dẹ̀ jẹ̀bi ẹ̀sùn. Nítorí kò sí nǹkan tó fẹ́ fi wé ara ẹ̀ mọ́. Tí Prime Boy bá gbé Abóṣìdé wọnú court, mo sọ fún pé Wùmí gan máa dé court yẹn. Nítorí court ibi tí Prime Boy bá gbé wèrè Bóṣìdé Àbáyàjọ kò ń ṣe kóòtù corona, kóòtù tó jẹ́ ojúlówó kóòtù ni. Wọ́n dẹ̀ máa béèrè bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́.
Bẹ́ẹ̀ni.
Hello.
À ń gbọ́ yín sà, a wà pẹ̀lú yín bàbá.
Ó ti tán kí alómilámù tó ń ta òbò kiri, ó ti tà títí, ó ti tà dọ́dọ̀ àwọn something, ó ti tà dé ọ̀dọ̀ àwọn ọ̀nàrẹ́bù. Ṣẹ̀pẹ̀tẹ́rì ti gbé wọlé, bọ̀dọ̀ ó ṣìṣe. Ibi tó bá wù kó pin dé, mi máa ṣe ẹ̀wọ̀n. Jùmọ̀kẹ́ ìyàwó mi máa ṣe ẹ̀wọ̀n. Tí bàbá Fálànà bá tètè gbọ́ báyìí nísìnyí, kó tètè wọ, kó wẹ ọwọ́ ẹ̀, kó pe ìyàwó ẹ̀ kan wẹ ọwọ́ wọn, kó pe àwọn kan wẹ ọwọ́ wọn kúrò nínú ọ̀rọ̀ kú Mohbad. Nítorí tí Wùmí bá kọ̀ pé kò ní ṣẹ̀wọ̀n, bàbá Fálànà máa fi ọmọ ẹ̀ méjì sílẹ̀ tó máa rọ́pò Wùmí, wọ́n dẹ̀ máa ṣẹ̀wọ̀n.
Kò sí nǹkan tí bàbá yẹn tó fẹ́ fi kù. Nítorí bàbá Fálànà ti ń rí ìjìyà tó tọ́ nítorí ikú Mohbad òdodo tí bàbá Fálànà fi aṣọ bò, ó ti ń rí ìjìyà tó tọ́ nínú ìrìnàjò ayé wọn nísìn. Bàbá yẹn dẹ̀ ti fi titi wọn, bàbá Fálànà ti ń fi titi wọn kó bá ọmọ wọn báyìí sìn. Ọmọ yẹn ní ẹ̀tọ́ tó péye ti gbé ìyá Mohbad kó gbé wọ court. Ẹ wú ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn sọ lọmọ tí ò sí nínú ilé lọ́jọ́ tí Mohbad kú.
Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn ló ń bọ̀ fún wa gbé pass tó ń jẹ́ kó ní send a lot of message to him that he should not come. Oníkó má ti wá tá a bá ń rẹ̀ tó inú rẹ̀ jáde ìfẹ́ yìí bíi number one ní ọmọ yẹn díje bàjẹ́.
Yes sir.
Ìgbọ́ràn mi yé.
À ń gbọ́ yín, àgbọ́yé bàbá.
Number one ni ọmọ tó ń pè, number one ni ọmọ tó ń pè ní pẹ́ńbọ̀ yẹn fún Mohbad nínú ìgbésí ayé Mohbad. Lójú ayé ẹ̀, ó ṣe ọ̀rẹ́ fún un. Nígbà tó kú tán, ọmọ yìí tún dúró títí ọmọ ẹ̀ gbàmọ́ra. Tí n bá gbàmọ́ra títí di àkókò ìgbà tí mo fi jáde, ìyá Mohbad ò ní wà lórí ilẹ̀ alàyè mọ́. Èmi gan ò ní wà lórí ilẹ̀ alàyè. Ìyá Wùmí tó sá lọ sí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òfin tí tóbi Ọlọ́run bá ṣe ẹ̀rí. Àfi ọmọ ẹ̀dá dámọ̀ tó jí ní ojúmọ́ ayé kan láyé tí ò kọ àtàrí ẹ̀ sí ọ̀run nìkan ṣo ní afẹ́fẹ́ kò ní fẹ́ bá níbi tó gbé wà. Afẹ́fẹ́ máa fẹ́ kan ni. Gbogbo ikú tó fi pa Mohbad, ṣebí bàbá tó bí Wùnmí, ṣebí bàbá yẹn náà mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tí Mohbad rà, ṣebí bàbá yẹn mọ̀ nípa ẹ̀. Ẹ̀gbọ́n kan tí bàbá Mohbad sọ ni.
Bẹ́ẹ̀ni.
Wípé Mohbad ò tí ì kú, tí bàbá Mohbad béèrè pọ̀ lọ́wọ́ bàbá yẹn, ṣùgbọ́n bàbá yẹn ó pa fóònù mọ́ bàbá Mohbad lẹ́nu. Fún ọ̀sẹ̀ kan pé lọ, wọ́n ní kò tán fóònù báwọn ò rí jẹ bọ̀. Nígbà tí Mohbad kú tán, wọ́n ní fúnra bàbá yẹn gangan, bàbá Wùnmí, bàbá Adébánjọ, ibi fúnra bàbá Adébánjọ ló pe àwọn. Ṣùgbọ́n wà ìkan yìí mọ́ ọmọ ẹ lọ́wọ́, wọn láwọn ò jẹun, bàbá Mohbad láwọn ò jẹun, àwọn ò mu. Èèyàn wà láì jẹ́ pé èèyàn ní àwẹ̀ o. Tí bá ní àwẹ̀, màá mọ̀ pé mo ní àwẹ̀.
A jẹ́ pé yàn ń yan àwẹ̀ fúnra yẹn.
Ikú tó pa Mohbad kò tẹ̀ sẹ́ni tó mọ̀. Gbogbo adájọ́ tó bá jókòó sí kóòtù bẹ́ẹ̀, tó bá láwọn mọ òdodo, bọ̀dá máa daṣọ bọ́ bó òdodo lójú. Kò sí láti orí àkọ́bí wọn bí àbígbẹ̀yìn, kò sí ọjọ́ náà ọmọ tó máa fi wọn. Àti adájọ́ àti agbẹjọ́rò tó bá mọ òdodo ló kú Mohbad, tí ó bá ti ṣe é, kò sí kan ṣo tọmọ máa sin nínú gbogbo wọn. Nítorí ọ̀rọ̀ yìí dídì ó dídì fojú hàn, gbogbo àtọ́ pa Mohbad pátápátá òfojú hàn. Àwọn máa wí, àwọn ní Wùmí ló ṣé Wùmí lóyún, ṣé ìrònú pé kó má tẹ̀ wọ́n ni tó máa ṣe wọn tó máa kú sẹ́wọ̀n gan tààràtà.
Bẹ́ẹ̀ni bàbá.
Bàbá aláyé bá ní pé kó lọ lóyún, ìyẹn náà máa fi gba náà ló máa fi dúró kíù ìpè kò ní lè bàbá ńláàárọ̀. Bàbá ńláàárọ̀ a mọ àwọn èèyàn olórúkọ jàǹkànjàǹkàn tó ń ṣe ẹ̀wọ̀n nílùú Nàìjíríà yìí, tí ìyàwó wọn tẹ̀ lọ bá wọn, wọ́n bá ìyàwó wọn sùn, ìyàwó wọn ní oyún, wọ́n ṣèkómọ nú ẹ̀wọ̀n yẹn, a mọ̀ wọ́n. Gbogbo ẹ̀ kó ní oyún bẹ́ta, kó ní oyún bẹ́rin, Wùnmí wàá pẹ́ lẹ́wọ̀n, wà á ti yẹ ẹ ju ti ọ̀bọ lọ. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ n fàyè lẹ̀ fún káwọn èèyàn pè wọlé.
Ẹ ṣé gan sà.
Ẹ máa bá mi bẹ́tò lọ.
Ẹ ṣé gan sà, ẹ ṣé àdúpẹ́ sà, ẹ ṣé sà.
Ẹ ṣé sà.
A fi àsìkò yìí kí màmá wa Grandma Busari láti Canada, ẹ ṣé àdúpẹ́ tẹ́ ń gbọ́ wa, ẹ ṣé gan ma.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà.
Hello ma, Mrs. Harrison.
Mrs. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Ọbáfẹ́mi.
Yèyé Mòfin QH Radio tọ́nyányá.
Yányá.
Yányá.
Ẹ káàbọ̀ ma.
Yányán. Ẹ kú ètò, ẹ káàsán o.
Yes ma.
Ẹ kú ètò. Ó dẹ̀ kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ síwájú náà.
Yes ma. Yes, ma.
Mi sọ̀rọ̀ tán.
Àmín o.
Nǹkan tó sọ náà lèmi náà sọ. Irú nǹkan tí Prime Boy tó ṣe nítòótọ́, ó yẹ kó ti ṣe tipẹ́ ṣe. Nígbà tẹ́ ẹ sọ ètò yẹn, bẹ́ẹ̀ ni mò ń sọ bí mò ń sọ jáde bí ẹni pé mò ń bá yín sọ̀rọ̀. Mo ló yẹ kó ti ṣe kiri tipẹ́tipẹ́. Mo ń dá sọ̀rọ̀ ń bì. Mo ló yẹ kó ṣe kiri tipẹ́tipẹ́ tó yẹ ṣe wá ń ṣe é sìn. Mo ní bẹ́ẹ̀, but kò date náà since tó ti ṣe, ó ti ṣe náà ní bóyá ìgbà tó lọ́n fẹ́ kó wá ṣe é sìn náà ló wá ṣe yìí. Sọmọ pé nísìnyí pàápàá Fálànà, ọwọ́ tòun náà ti ń bọ́ ń sìn pẹ̀lú gbogbo rubbish tóun náà ti ṣe. Ara àìṣòótọ́, ṣáwọn ọmọ yẹn ti ní pé wọn ò lè jẹ́ lọ. Wọn ò jẹ́ lọ pé one or the other, àṣírí wọn máa máa tú. Kò sí ní kò sẹ́ni tó fi rọ́ọ̀fù, tó fi òkùnkùn tó fi bò mọ́lẹ̀ rí láéláé. It is impossible. So àṣírí wọn máa máa tú ni. Nípa tí bí Prime ṣe ṣe yẹn, òun ló dáa. Then again, gbogbo kínní náà á wá tú síta. Báwọn àṣewájú ṣe sọ, á wá tú síta lọ́hùn. So ìyá Mohbad kó múra sí, kó múra sí nǹkan tó bá máa ṣe nísìn kó ṣe. Nítòótọ́ kò ní jáde, ìtọ́ sọ pé yẹ kó ti jáde tipẹ́, kò ní jáde because bá ṣe ti mọ̀, ó ń protect àdúrà, ó dẹ̀ protect Nǹkan tó yẹ kó jáde ẹ, kán sowọ́pọ̀ wọn àtàwọn ọmọ ẹ̀ méjèèjì dá àbúrò ẹ̀ àti kán sowọ́pọ̀, kán jáde, kán sọ nǹkan tó máa sọ, but tó lè nǹkan tó wà ní brain wọn, èyí àdúrà yẹn, nǹkan tó lọ́ máa fún, ó máa bẹ̀rẹ̀ sí ní kọrin, ó máa promote ẹ̀, ìyẹn wà ní brain òun.
Àdúrà. Darusa.
Àìnífẹ̀ẹ́ náà ni, torí kò sí nǹkan tó lè fún mi. Ìyá Mohbad náà, àtẹnujẹ, àìnífẹ̀ẹ́ náà ni, because kò sí nǹkan téèyàn kọ́kọ́ lè fún ọmọ tí mo fi inú mi bí ni nà. Ó dẹ̀ ti ní nǹkan tó bóun ṣe fẹ́ ṣe, ó ti wá ń sọ jáde, òun fẹ́ ṣèkà, òun fẹ́ gbẹ̀san lára bàbá Mohbad ni, ó fẹ́ gbẹ̀san. Irú ẹ̀san wo ló fẹ́ gbà lára ẹ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ọmọ ẹ̀ là ń sọ ń bìbà yìí? Tó ló fẹ́ gbẹ̀san, it is true, tó ló fẹ́ gbẹ̀san. Àwọn ọmọ Mohbad rí nà àbọ̀tá alábíàmọ́ ló ta wá. So gbogbo nǹkan tá lè ń ṣe, àní kábàámọ̀ ní agbára Ọlọ́run. Gbogbo wa la máa laugh báyìí, la máa laugh nígbà tí wọ́n bá máa fún wọn tán. So Prime Boy, bó ṣe ṣe yẹn gan ló dáa. So gbogbo bó lọ yẹn, àṣírí wá tú, nítorí wọ́n máa rè lọ́wọ́ ẹ̀, báwo ló ṣe rí evidence olórí níbo ti rí i pé ọmọ bẹ́ẹ̀ ṣọ à ń bẹ̀ sórí, kí ló yẹ kó sọ báyìí? Gbogbo àṣírí máa tú. Kí ló ṣe tọ́mọ kú? Ta ló pọ̀ mọ́? Ṣé wọ́n fẹ́ lọ́kọ̀tì ni tọ́yìn fi coronavirus wọn tó fi ń dá wa dúró, tó fi ń ṣe gbogbo nuisance tó ń ṣe nísìnyí? Wọn á lọ síbi tó yẹ kán lọ, kó má jẹ́ kó pẹ́ rárá. Tí Prime Boy bá need help, kó sọ, àtún help ẹ̀. Bóyá bẹ́ẹ̀ ni àṣírí ti máa tú, wọ́n ti máa sọ nǹkan tó máa ṣẹlẹ̀, à help ẹ̀. It's true. So ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé mummy.
Ẹ ṣeun ma.
DJ Babs.
Yes, ma.
Justice for Mohbad,
Justice for all.
Ẹ ṣeun ma.
Mrs. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi,
Débọ́lá Yèyé Mòfin QH Radio yányá.
Yányán.
Yányán.
Ẹ ṣé gan ma. Yes ma.
Tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́. Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
A kí ajínrere Mr Samuel láti Dubai, wọ́n kí wa, wọ́n fọwọ́ wọ́n ṣọwọ́ sí wa.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Bẹ́ẹ̀ ni, a kí yín o. Grandma àfin láti ìlú Amẹ́ríkà, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú, wọ́n ní ẹ kú iṣẹ́ wò.
Ẹ ṣeun mà, mọ́mi wa.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣe àdúpẹ́ mà.
Ah, ẹ jẹ́ ká sáré tún gbà pa bí wọlé. Hello ma.
Hello.
Hello ma, ẹ mà káàbọ̀ sórí ètò ma.
Àwa nìyẹn o.
Yèyé Ọ̀kín. Yèyé Ọ̀kín, ẹ káàbọ̀ mà.
Yes ma.
Ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn ma.
Gbogbo ilé. Ẹ ṣé o, tẹ̀jẹ̀ kí tí wá di.
Yes ma.
Tí ẹ̀yin náà ní lágbára Olúwa.
Àmín o.
Gbogbo nǹkan tẹ fẹ́ ní dáadáa, Ọlọ́run á ṣe.
Àmín mà.
Olúwa.
Àmín mà.
A lè ní ṣàṣetì.
Yes ma.
Àní ṣàṣetì.
Àmín o.
Àṣeyọrí làwọn máa ṣe.
Àmín o.
Tó bá ń jẹ́ tolúwa.
Àmín o.
Aláàjì ńkọ́?
Ah, wọ́n sáré wọ́n ń yọjú sáwọn kan lọ́wọ́ ni, wọ́n yọjú àwọn nǹkan kan lọ́wọ́, àmọ́ wọ́n á dé bá wa lórí ètò. Yes ma.
Ok. Adùkẹ́.
Yes ma.
Eyín fún jowó.
Èmi nìyẹn o.
Ìbàdí àrùn.
Èmi nìyẹn mà.
Ẹlẹ́jú ẹgẹ́.
Èmi nìyẹn mà.
Olórí láàfin.
Èmi nìyẹn mà.
Tán.
Ẹ̀pẹ̀lẹ́ kọ́.
Ẹ ṣeun mà, yes ma.
Yes ma.
Ṣe rí pé àwọn fún mi ò sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ pé mi ò sọ̀rọ̀.
Ọ̀ sọ̀rọ̀ ńgbà tó rí pé mi ìrẹ́nu fi dáhùn dáadáa bẹ́ẹ̀ yẹn náà. Náà ṣe jọ wúlé ní.
Mo rò wọ́n máa represent Aláàjì ni.
Àìrọ́, mi ìfẹ́ sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ mo ṣàfẹ́ kẹ́ kó ńlẹ̀ náà ni, mi ìfẹ́ sọ̀rọ̀ náà ni.
Ẹ represent Aláàjì náà. Ṣèwójú àwọn Aláàjì lẹ́ ń ṣe.
Ah.
Ẹ represent wọn.
Ẹ ẹ̀yẹn má worry, àwa náà máa lọ túnra mú láìpẹ́ láì jìnnà.
Ẹ ṣe gan, God bless you.
Yes ma.
Yeah. Ṣe rí nípa ti Prime Boy, àwọn èèyàn ti sọ̀rọ̀ rẹpẹtẹ. Ṣe rí èmi ní tèmi o, ṣó ti charge ẹ̀ sí kóòtù ni, àbó ṣì ń ronú ẹ̀, àbó fún ní 7 days?
Gẹ́gẹ́ bí information tá a gbọ́, wọ́n
Ó ti charge ẹ̀ sí kóòtù gangan?
Ó náà ti competition against wọn, so ó possible kó jẹ́ pé wọ́n wà lórí ẹ̀ pé wọ́n fẹ́ charge wọn sí court náà ló máa jẹ́.
Petition kan ló yẹ kó kọ. Honestly, ó yẹ kó sọ fún lọ́ọ̀yà kó kọ lẹ́tà sí ni.
Pé kó charge ẹ̀ sí court.
Straight away. Kó charge ẹ̀ sí court straight away. Wọ́n ní ẹni ibi ẹ̀ kíní kan tó bá pẹ́ lórí mi, èsì kejì ló máa bá ń bẹ̀.
Èsì
Ó ti pẹ́ lórí ọ̀rọ̀ yìí, so ẹni tó bá dẹ̀ dákẹ́ tí a bá dákẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
So tí ò bá tètè sọ̀rọ̀ síta, bẹ́ẹ̀ bí gbogbo àwọn èèyàn ṣe sọ, wọ́n fẹ́ di ẹrù tí kì í ṣe tiẹ̀ lé lórí ni. Tóun bá dẹ̀ fẹ́ kó má yẹ, wọ́n ní òkèèrè ní igi gbọ́ngbọ́n má gún mi lójú.
Àtòkèrè.
Ayé àtijọ́ náà máa ń sọ pé òkèèrè àtòkèrè láti ń rí.
Bẹ́ẹ̀ ni.
Ah no, ọmọ yẹrí ẹ̀ ń sìn ni o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ kó rí ẹ̀ ní sìn ni, kò ń ṣàtòkèrè mọ́. Ṣe understand?
Bẹ́ẹ̀ ni.
So tó bá yẹ pé ó sì ronú ẹ̀ ni, àbò ń kọ petition, ẹ wo petition tí daddy Ìmọ́lẹ̀ kọ láti yọ ọjọ́ yìí, ẹ jọ sọ́dà lóhùn?
Rárá.
Kó pe lọ́ọ̀yà ẹ̀, kó charge sí court straight, kó charge sí court, torí pé kí ni wọ́n máa fi drag, wọ́n máa fi drag, wọ́n máa fi falẹ̀, wọ́n máa fi falẹ̀, nǹkan míì látún máa mú sọ gbogbo eléyìí tó àwáwí lèmi, àwáwí àwáwù lélẹ́yìí. Ṣẹ́rí, in fact, tẹ mo máa sọ lọ́rọ̀ honestly, because ó kàn drag wa, drag wa. Ẹ wo coroner ẹ, wọ́n ní to further notice. Mo rẹ̀ ti sọ, ṣẹ́rí, gbogbo àwọn tó wà ní coroner yẹn tó ń sún gbogbo ẹjọ́ ìmọ́lẹ̀ sí iwájú, wọn ò mọ nǹkan tó ń ṣe fáwọn family wọn. They don't see it now, but they will see it later. Wọ́n ń sún ọjọ́ ire wọn, ọjọ́ àlàáfíà wọn, ọjọ́ ìtúlára wọn, ọjọ́ tó jẹ́ pé bóyá just one second ẹ ní ẹ̀mí fi jábọ́ lára wọn, tó jẹ́ pé that one second ó lè save wọn, wọ́n wá tún sún síwájú ni. So gbogbo tó bá yẹ gbọ́ngbọ́n wa lábẹ́ this umbrella of KH Radio, ẹ̀ ń sún ọjọ́ ìyá yín síwájú ni, ẹ̀ dẹ̀ ń sún ọjọ́ ire àwọn ọmọ yín síwájú ni, because èmi ò mọ̀ ọ́ ṣe máa sọ́jọ́ sọ́jọ́ sọ́jọ́. Ẹ bá fẹ́ ṣe case, wọ́n ṣe case nílùú yìí náà, ẹ ti lọ sí jury service nílùú yìí náà. Ṣe understand? Tó yẹ pé tó bá fẹ́ pèèyàn 10 wọlé, wọ́n ti plan everything, wọ́n dẹ̀ máa wọ́n máa question wọn, wọ́n máa cross check wọn, àbí kí lẹ ṣe ń sọ, cross examine wọn, something, whatever they say.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn ló dẹ̀ máa sọ̀rọ̀ because tó níbi tó fẹ̀ tó jẹ́ pé gbogbo èèyàn máa jókòó sí. Èyí wá ní ọdún kan sí ẹ ń sùn, ẹ ń sùn ọjọ́ àwọn ọmọ yín, ire wọn lẹ́ ń sún síwájú yẹn. Ọjọ́ ire tí yín fúnra ara yín tẹ máa gbé nílé ayé yìí lẹ́ ń sún síwájú yẹn. Kẹ́ continue. Bàbá dájọ́ ọjọ́ á pé bàbá mọ́lẹ́rẹ̀ tí wọ́n làwọn ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀, ká dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, kájọ tó rọrùn, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ṣé wàá rí ti ifá sọ fún yẹn, má máa pè ní Fálànà mọ́, Ifádínà ni, Ifádínà, because ẹ mo ti sọ fún yín, ṣé rí ẹ kàn ń rẹ́rìn ni. Ṣé rí gbogbo àwọn tó lọ́wọ́ sínú nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, wọ́n máa fara kó. Mo ti sọ from the beginning, mo ní wọ́n máa fara kó, àwọn ọmọ wọn fara kó, ìrandíran wọn fara kó. Ṣé rí Fálànà, ẹ gbogbo àwọn ọmọ tó bí pátá ní bó ṣe ń da ẹjọ́ ìmọ́lẹ̀ rú yìí, gbogbo àwọn ọmọ ẹ̀ pátá látòkè délẹ̀, gbogbo oríire wọn bó ṣe máa dàrú nìyẹn o.
Àmín o.
Tó bá kù díẹ̀ báyìí, orí wọn máa dàrú ni.
Àmín.
Èyí tó ń kọrin ẹ̀gbọ́n láti yẹn tó ti ń kọrin, èmi ò tiẹ̀ gbọ́ rí pé ó ń kọrin.
Ìyá àdúrà.
Fast,
Ṣó ti má rí?
Ok, fash.
Ṣó ti má rí? Ṣé flash àbí kí ẹ ṣe pé Àbí orúkọ oríṣi flash flash.
False. False, false.
Fans ta ni? Fans èṣù àbí fans iná? Flash ni màá máa pè é.
Fast the bad guy.
True, àwọn orúkọ òṣì, orúkọ ọ̀ranù, orúkọ náà ló ń rò wọ́n. Ẹjọ́ bá mi bèrè, flash àbí fans àbí whatever tẹ ń pè àbí flask, ẹjọ́ ṣó ti má rí?
Kò tí màá rí mà.
Ṣó ti bímọ?
Flask ò tí màá rí ìjọ́gì o.
Bàbá òun bóyá ọmọ bóyá òun náà lè láti ó kí lorúkọ ẹni tí ó ṣe òṣì.
Àti mọ̀ báyìí.
Àmọ́ yìí tó ń ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dẹ̀ bí mi ń pariwo pé wọ́n fi kú lé ọmọ òun, ó ṣẹ̀ṣẹ̀ ẹni. Ìgbà tẹ́yìn mú ẹjọ́ ẹlẹ́jọ́ bí ó ṣe pọ̀ mọ́ Fọ̀nà tẹ́ ń dàrú, wọ́n fi títà yín dá, táwọn ọmọ yín ò lè dá. Kò ń ṣèpè, táwọn ọmọ yín ò lè dá ṣépè. Àyàfi tó bá jẹ́ pé ẹ̀ mọ ìdí ọ̀rọ̀ yìí ni.
Nǹkan tó bá gbìn ni wọ́n á kà, ìyẹn di dandan.
Ní àwọn ọmọ yín òfin ní náà fi ní jẹ níbẹ̀.
Ohun tó bá gbìn ni wọ́n á kà.
Fálànà, gbogbo àwọn ọmọ pátá àti grandchildren, wọ́n ti forí fọ́ ilé agbọ́n. Ẹ tí mo dẹ̀ máa sọ, mo ní tí wọ́n gbé òkú àparò, kí ló gbé màjá? Ó gbá pọn. Ẹni tó gbé òkú àparò, ó gbá pọn. Ẹni tó bá dẹ̀ gbé igi eléra, kí ló tún?
Ẹni gbégi eléra, ó gbá pọn.
Fún yín tán. Gbogbo wa àní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹni tó bá ní ká má nísinmi lórí ọ̀rọ̀ ìmọ́lẹ̀, kò ní nísinmi látàárọ̀ ṣùgbọ́n kò ní because wà nísinmi. Ọjọ́ tó yẹ ká fi 40 days ṣe, a ti lo 40 days ní, a ti lo 40 minutes ní wilderness. Bí ọjọ́ alẹ́ yín bó ṣe máa kàkà ní mo.
Àmín o.
Tí wọ́n ní lọ́wọ́, wọ́n ní lọ́wọ́. So the Prime Boy kó lọ sí wọ́n ní fún. Àti máa gbọ́ mo kọ lẹ́tà, mo kọ petition. Àwọn ọlọ́pàá tẹ gbé sílẹ̀ yẹn tí gbogbo ọmọ tí gbogbo ọmọ ṣokùn kiri bí ikùn bẹ̀bẹ̀ ìyá mi àgbà. Ṣé àwọn lè fẹ́ lọ kẹ́ lè fẹ́ lọ gbé petition fún? Ṣé petition lè fẹ́ lọ gbé fún ọ? Ṣé wọ́n máa dáhùn? Àwọn tó ti jẹ dòdò tẹ́nu wọn ò lè sòdodo mọ́. Àwọn tó jẹ́ pé gbogbo wọn la ayé bá mi rọmi sínú níkùn wọn tí kùn wọn máa bẹ́, wọn máa rìn lọ títì níkùn wọn máa bẹ́. Ẹ gbogbo ọ̀rọ̀ ló lẹ̀ tẹ̀ sí èmi. Mo pe lẹ́sì ẹ̀ mọ́ yìí tó lọ́n ti epo.
Bẹ́ẹ̀ni.
Tòtòtòtò is 4,200 lépo.
Bẹ́ẹ̀ni.
Àní mo ní kó bá mi ṣe àpọ̀n. Ẹ wo, mo kígbe ní àpọ̀n. Àpọ̀n, kí lórúkọ ẹ̀? Kóńgò la fi máa rà. Wọ́n ní ₦25,000 la pọ̀n.
Wọ́n yẹn tà á sí nìyẹn.
Àpọ̀n tó jẹ́ pọ́n máa ń fún wa lọ́fẹ̀ẹ́ ni. Àpọ̀n tó ń fún wa lọ́fẹ̀ẹ́ tó jẹ́ pọ́n máa kó.
Àpọ̀n tí téèyàn ń jẹ, tí èèyàn mélòó ló ń jàpọ̀ tẹ́lẹ̀?
Kò tẹ̀sẹ̀ tó ń jẹ wọ́n ní ₦25,000.
Kò tí ẹ̀ jọ mí lójú gbà tó máa ń ka, wọ́n máa ń ka ilá ń bíbà yìí ni, wọ́n ń ka ilá tà.
Ìlú nìyẹn, wọ́n ti bà gbogbo, wọ́n ti sọ orí Nàìjíríà dókodò. Tó bá yá, wọ́n ní káwọn èèyàn máa japa. Ààrẹ wọ́n ti japa, ń sì ti japa lókè láti wá gbà tọ́jú. Gbogbo wọn lọ́lọ́run máa mú.
Àmín lágbọ́rọ̀ Ọlọ́run.
Wọn ò ní kúrò lọ. So Prime Boy, go and do what is needful. Wọ́n ní ariwo kọ́ ni music.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ òde kọ́ àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Go and do action lèmi fẹ́ sí action. Action la fẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní petition, ẹ pé bàbá ìyá èmọ́ àbí kí lorúkọ ẹ, Abọ́sídé. Ó ti pẹ́ tó ó yẹ ká ti fokùn sí lọ́rùn, ká máa fà á káàkiri ni. Ká fokùn sí lọ́rùn bíi mẹ́rin, ká máa fà á káàkiri, ká máa fún léwé jẹ. Àtọ́kù àwọn ọ̀run mẹ́ lọ. Ẹ wọ ẹjọ́ jọ.
Ẹ ṣé mọ́mí.
Ẹ ṣeun ma.
Ẹ ṣé gan ma. Yes ma.
Ẹ ṣe àdúgbò ma.
Yes ma.
God bless you. Bye.
Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri.
Mr. Ọláwálé Oyèwọlé, wọ́n ní àwọn gbọ́ wa láti Abẹ́òkúta.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́ o, ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ ṣeun sà, àdúpẹ́ sà.
Tọ́lú ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lú tọ́lú.
Ah, ká tún sáré gba apá bí wọlé, ká tún sáré gba apá bíbá yìí wọlé, ká sáré gba apá. Hello ma.
Hello.
Yes ma.
Hello. Ẹ káàsán o, Jídé.
Ẹ káàsán ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn ma.
Mo kí yín o.
Yes ma.
Ìfẹ́ mo kí yín, ẹ kú wájú.
Yes ma, ẹ ṣeun ma.
Ṣára balẹ̀ o.
Adúpẹ́ fọlọ́ ma, ẹ ṣeun ma.
Àníṣàrẹ̀ o.
Àmín ma.
Aláàjì nǹkan o.
Wọ́n ń bọ̀, wọ́n ń gbọ́ yín ma.
Àlàáfíà
Adúpẹ́ ma.
Ẹ ṣé àdúpẹ́. So èrò ètò ẹgbẹ́ wà yìí, gbogbo ohun táwọn èèyàn sọ kò sí rọ́ mẹ́. And nǹkan tẹ̀mí kàn tó fẹ́ bí ìyá Mohbad àti àwọn anti-justice ni wípé tó bá jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ yìí, tá bá turn table around, ká sọ pé Mohbad àti Prime Boy, àkọ́kọ́, Jídé Babs, ẹ̀ bá gbàgbé,
Bẹ́ẹ̀ni.
Prime Boy níbi tó ń lọ tó lóun fẹ́ celebrate àbúrò òun tó fẹ́ ṣe birthday.
Bẹ́ẹ̀ni.
Mohbad ló pe Prime Boy bóun ní show, ó lóun ò mọ̀, ìyẹn dẹ̀ wá bá a.
Bẹ́ẹ̀ni ma.
Fẹ́ ṣe birthday, wọ́n dẹ̀ jọ lọ.
Bẹ́ẹ̀ni.
Náà fi jọ lọ. Ṣó ti yẹn kábàá sọ wípé bóyá Prime Boy ti ní plan fún tẹ́lẹ̀ láti carry out the evil plan lórí Mohbad tí ò rí bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀.
Now ẹ jẹ́ ká wá turn table. Tó bá jẹ́ wípé Prime Boy ló pe Mohbad pé kó tẹ̀lé òun jáde, Tán wá jáde, tán wá dé, tí nǹkan wá ṣe Prime Boy, kí la fẹ́ máa sọ? Ṣé àwa sọ wípé ṣé Mohbad náà wá agree pé ẹni tí táwọn bá tiẹ̀ ní argument, òun ò náà Mohbad ló tún lu òun? Kán wá sọ wípé Mohbad ló pa Prime Boy, nǹkan kan ò ní ṣe wọ́n, kọ́ náà kó bá àforíjì Mohbad.
Àmín, àmín.
Àbẹ́ ẹ̀ get nǹkan tí mò ń sọ?
Mọ̀ ń Àgbọ́yé o.
Bẹ́ẹ̀ ni màá gbọ́yé mà.
Kí ni nǹkan tí a fẹ́ máa sọ? Àwọn tó ń jà lénìí, tó ń parọ́ pé Wùnmí tó ń sọ pé Prime Boy, ìyá Mohbad tó ń sọ pé Prime Boy, kí ni wọ́n fẹ́ máa sọ? Tó bá parọ́ ẹ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ Mohbad, ṣé wọ́n máa jókòó, wọn máa wò? Àbí kò yé yín? Ṣé kò ní di wípé àwọn èèyàn máa wò wípé bóyá Prime Boy òun envy Mohbad ló fi parọ́ mọ́ òun náà fi ń parọ́ mọ́ Mohbad pé òun ló pa Prime Boy?
Ọ̀rọ̀ àgbà.
Because ṣe rí, kéèyàn máa fi ọ̀rọ̀ kó máa fi ṣírò ara ẹ̀ wò kó tó fi kan ọmọ ọlọ́mọ. Gbogbo nǹkan ló wà nílẹ̀. Ìwọ ìyá Mohbad tún wá jáde, oní bàbá Mohbad ló rán Prime Boy kó lọ gún Mohbad pa. That word is very weighty. Ẹ jẹ́ n sọ fún yín, bàbá Mohbad, wọ́n ti pé òjíṣẹ́ Ọlọ́run wọ́n ti bọ̀. Òun ni wọ́n fi ń sọ wípé ìyá Mohbad, ọmọ ti wà láàrin ẹ̀. Tó bá jẹ́ pé bíbá yẹn gbàgbé ẹ̀, tí bàbá Mohbad bá lòun ò ṣẹjọ́, èmi sọ fún yín, ọ̀rọ̀ ẹjọ́ yìí, ìjọba lónìí, ẹjọ́ ìjọba versus Wùnmí ni. But wọ́n kàn wọ́n ṣe. Tí bàbá Mohbad bá sọ pé wọ́n sùn ìyá Mohbad, ìjọba gbé ìyá Mohbad mọ̀nà ká. Mo sọ fún yín, mo give example, àwọn tó dẹ̀ wá bí wọ́n á testify, ọmọ tó lọ pààyàn ní school, ìyá àti bàbá àtọmọ, gbogbo wọn wà lẹ́wọ̀n. Àwọn ìyá ò sí ńbẹ̀ o. But found out pé wọ́n mú wọn fún negligence, then wípé wọ́n sá káàkiri. So kí la wá ń sọ? Prime Boy, ṣẹ́mọ̀, tá a bá wò sọ́tún, ká tún wò sósì, wípé ó lè dàbí èpo pẹ́ kí Prime Boy tó take action. But nǹkan tó ń sọ sí mi lọ́kàn ni wípé ọmọ yẹn lè máa wò pé màmá ọ̀rẹ́ òun, kí ni ká ti gbọ́, kóun lọ pè lẹ́jọ́, ibi tó ọ̀rẹ́ òun wà, sínú ẹ̀ máa dùn. Ṣọ́ọ̀ tí mo sọ yìí yẹn. But ẹ máa wo nǹkan tọ́mọ yẹn ti faradà lórí ọ̀rọ̀ Mohbad.
Àgbáyé mà.
Wọ́n ti lọ lu ìyá tiẹ̀ náà mọ́lẹ̀ náà, àbí wọ́n lọ lu ìyá Mohbad?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So kí la wá ń sọ? So ìgbésẹ̀ tí Prime Boy gbé is in the right direction. Gbogbo wa sọ̀rọ̀, opinion olúkálùkù ó wà very vital, kò dẹ̀ sí ìta lè tanù náà. Lóòótọ́, tó bá yẹ pé ibi tí ìlú gbé ti ń work ni, kì í ṣọ̀rọ̀ petition, ó yẹ kó sue ìyá Mohbad straight to the court ni, because àwọn tó sọ ó wà very, ó tún wá ń sọ nínú interview tí Bukky Jesse play ní last week wípé ó yẹ kí Prime Boy wà ní jail ni, lẹ́nu ìyá Mohbad, kí ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ lọ́ránṣẹ́ dé tòrótòró Kó wà ní jail.
Torutoru.
But wọ́n ràdà bo àdúrà, ẹ̀ ń ràdà bo Darosha ní ọmọ tó wà bẹ́ẹ̀ nígbà tí nǹkan ṣẹlẹ̀, ẹ̀ rí nǹkan ṣe sí.
Àdúrà ọmọ tiẹ̀.
Irú ìgbésí ayé wo là ń gbé? Irú ìlú wo la wà yìí? Then Jídé Babs, mo tún padà sórí Blessing.
Màmá.
Ní tèmi o, tán bá mú Blessing, tán bá mú ìyá Mohbad kan mú Blessing mọ́, ọ̀rọ̀ pé èèyàn quiet kọ́ lélẹ̀. How can kí ṣé ọkàn Blessing ló ń dì báyìí pé kí Blessing má jà fún àbúrò ẹ̀, tán dẹ̀ sọ pé òun àti Mohbad close? Ṣé nǹkan tó fẹ́ fi immortalize Mohbad lélẹ̀? Ọlọ́run má jẹ́ ká rí bí tó bá jẹ́ wípé kì í ṣe Mohbad pé bóun ṣe wà yẹn, tó bá jẹ́ òun ló ṣẹlẹ̀ sí, ṣé Mohbad máa fọwọ́ lẹ́rùn ni? Ìwọ tó pe bàbá ẹ pé wọ́n pa àbúrò ẹ̀, number one, níbo ló ti gbọ́? Ta ló sọ fún ẹ? Ìgbà tán sọ fún ẹ, kí ló ṣe? Ó pé bàbá Mohbad pé wọ́n pa àbúrò ẹ̀, ó dẹ̀ jókòó síbi tó wà. Jíde bàbá mi ò rírú eléyìí rí o.
Ó ga o, mọ́mí wa.
Bóyá wọ́n máa wọ́n omi dé orí Blessing tó máa fi délé Mohbad ní, I don't know. Ẹni tí ò kú lásán pé èèyàn gbọ́ pé ó wà lọ́sítù, ah, Ọlọ́run má ṣọmọ ìyá wa lọ́mọ ìyá òsà o.
Àmín o.
Wọ́n ní ìgbà pọ́njú òun lèèyàn mọ̀ rẹ̀.
How can Blessing kó jókòó, ìwọ tó sọ ọ̀rọ̀ fún? Tó bá jẹ́ pé èmi ni Blessing ni, Jídé Bàbá mi tiẹ̀ ní lè sọ fún bàbá Mohbad, àwọn àgbàlagbà nípa wọn ṣe èmi gan àti wọn àtàkùn ẹsẹ̀ pé ẹ gbà mí, ẹnu wọn kì í fi sọ fún àwọn òbí Ẹnu wọn kì í fi sọ fún àwọn òbí mi.
Nínú bẹ́ẹ̀ ni.
Òun á jókòó ràkàtì síbẹ̀, ibùn náà kọ ẹ̀ ọkọ Blessing. Ah, èmi ò ríru eléyìí rí o. Téèyàn bá lè rú òun rí eléyìí ló fi ń dọ́rùbọ̀ lọ́rọ̀ ni. Wọ́n wá ń blame pé Prime Boy ṣe sue ìyá Mohbad. Tó bá ní anything tó tún lè sue, kó sue gbogbo ẹ̀. Tí ìyá Mohbad bá ní ajá, kó gbé, kó sue wọn pọ̀. Where is this done? Ẹ̀dẹ̀ fọwọ́ lẹ́rán, ẹ̀dẹ̀ ń wòye. O dẹ̀ ní guts láti máa lọ sọ oríṣiríṣi ọ̀rọ̀ jáde. O parọ́ mọ́ bàbá Mohbad, o ní kó lọ gúnyàn pa. It's very heavy. Tí ò bá jẹ́ pé àní system nílùú wa.
Ọ̀rọ̀ yẹn lágbára. Bẹ́ẹ̀ ni.
Kò sọ pé kéèyàn tí ọmọ tí nǹkan ọ̀rọ̀ tó ti cause nígboro ayé kan lọ gúnyàn pa. Wọn ò gúnyàn pa, ṣe bí Mohbad, Prime Boy ò gún Mohbad pa, wọn ló jà lásán tí yẹn ò dẹ̀ fọwọ́ kàn. Àmọ́ nǹkan tó dálẹ̀.
Ìyẹn ò dẹ̀ fọwọ́ kàn.
Ní ò fọwọ́ kàn.
Ìwọ tún wá ń sọ wípé wọ́n ní kàn lọ gúnyàn pa, wọ́n ní kọ́ ọmọ ẹ kó fọwọ́ lẹ́rán kó máa wọ̀. Where is that done? Ní gallivant káàkiri. Àgbọ̀ lóyún, ìyá ẹ̀ wà níbi kan kò dá sí i. Irú ìró ń borùn náà.
Bẹ́ẹ̀ ni.
Irú ìró òun ni
Irú ìró ní borùn.
Nǹkan tí máa sọ, Jídé Babs, ni pé tí Prime Boy bá ń gbọ́ wa, kó sọ fún mọ́mí àti dáàdì ẹ̀ káwọn náà fúnjà kán jáde síta, kán ní kí gbogbo àgbáyé gbà wọ́n.
Yes, ma. Ẹ ṣe gan, mọ́mí.
Kó má jẹ́jà Prime Boy nìkan.
Bẹ́ẹ̀ ni.
Kí Prime Boy kó sọ fún màmá àti bàbá ẹ̀ káwọn náà gbẹnu sí máìkì kan jáde síta pé ẹ̀yin àgbáyé, ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ọ̀rẹ́ Prime Boy tó ń jọ ṣe kékeré bí ọmọ mi nìyí o, orí ọmọ mi náà fẹ́ yí lé lórí, ẹ gbà mí o. Ìgbé tí ìyá Mohbad ké, kí ìyá Prime Boy náà jáde kan ké, kí bàbá ẹ̀ náà kan gbé, because Prime Boy nìkan ò lè dájà yẹn gbà. Tí àwa atajà bí àwọn tán, àwọn méjèèjì ta, káwọn òbí tí wọn kún jáde kan jà bọ̀ ní tèmi is the right step in the right direction.
Ẹ ṣe gan, mọ́mí.
Ẹ ṣeun mà.
Ẹ ṣe gan ma, ẹ ṣe gan, àdúpẹ́ ma. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ kú ètò, DJ Babs J àti Àǹtí Àdùfẹ́, láti ọ̀dọ̀ bàbá wa Evangelist Stephen láti UK. Ẹ ṣe àdúpẹ́ daddy.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣe àdúpẹ́ daddy, ẹ ṣe àdúpẹ́ gan. Wọ́n ní àwọn Mr good afternoon QH Radio family and all groups. Àwa nìyẹn o.
Àwa nìyẹn o.
Mr Ọlá láti Houston, Texas.
Yọríjù.
Ẹ ṣe àdúpẹ́.
Mr Yomi Ọláyọríjù.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe àdúpẹ́, àdúpẹ́ o, àdúpẹ́ o bàbá.
Adúpẹ́ sà.
Mr Benjamin ti ń pa ẹ tí mi ò bá gbé wọn gbé bẹ́ẹ̀.
Ní òrùn gbọ́n wèrè.
Gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀, gbé bẹ́ẹ̀. Hello sir.
DJ Babjé.
Bàbá.
DJ Babjé.
Bàbá.
Àǹtí Àdùfẹ́, mo kí gbogbo ilé ẹ kú fọmọ.
Ẹ wo, àwa nìyẹn sà o.
Àwọn àwa nìyẹn bàbá.
Ẹ kú ètò, ẹ kú àtúntò látẹ̀ǹkan.
Àwa ni. Àwa nìyẹn bàbá.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ṣe rí, mò ń gba àwọn èèyàn náà ti sọ̀rọ̀, àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn èèyàn ti sọ̀rọ̀ tó pọ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé mo ti ń sọ láti day one pé ìyá Mohbad ò kì í ṣàbíamọ?
Bẹ́ẹ̀ni.
Òun gangan ló fi ọmọ yẹn dájọ́. Ṣe rí, ẹ̀jẹ̀ wà, kò sábíamọ tó bá fẹ́ bímọ tí ò ní máa finú ẹ̀ gba àwọn àdúrà pé ọmọ tó ń fẹ́ bí o báyìí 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 o, kó má tiẹ̀ gbọ́n kankan pa ẹ̀. Bóyá Mohbad ti bá àwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ìpàdé pé ṣe ẹ̀rọ ọmọ tó ń bọ̀ yìí ò máa filẹ̀ fún yín. Tó májẹ̀mú ni gbogbo ilé ayé tá a wà ẹ̀, májẹ̀mú ló máa mú yàn dúró. Bọ́ bàbá Mohbad ò mọ̀ pé ok, bàbá Mohbad sọ̀rọ̀ kan níjẹta ńgbà tí wọ́n fi ọ̀rọ̀ wé lẹ́nu wò. Ó ní sọ́mọ ejò tó ń pè ní mọ́nàmọ́ná. Ó ní ejò yẹn níyà Mohbad. Ó ní tó yẹ pé ó lè change colour anytime. Nígbà táwọn kan fẹ́ máa sọ̀rọ̀ pé bóyá orí ìyá Mohbad ò pé, bóyá ìyá Mohbad, ó ní kí ni, ó ní èèyàn tó ń mọ̀ lọ́sàn-án ni, ó ní òun ò lè máa tanná wò lóru.
Ó náà lẹ fi rí mọ̀ pé ńgbà tó wọ́n pàdé ń kóòtù tóun fi yẹra fún.
Bẹ́ẹ̀ni.
Ó sọ pé òun máa mú òun.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ọlọ́rọ̀ kan náà tá à ń sọ ńgbà yẹn tí mo fi ń bínú tí mo ń jà pé akílẹ̀ mí pé ṣé ẹ fẹ́ wá fẹ́ kó lọ padà pàpà mú márùn yìí.
Bẹ́ẹ̀ni.
Irú àwọn èèyàn bíi Mohbad, bí ìyá Mohbad wà.
Bẹ́ẹ̀ni.
Tó ṣe nítorí pàṣẹ eléyìí tú sí gbogbo àgbáyé la fi mọ̀.
Òótọ́ ọ̀rọ̀.
Ìdí nìyẹn tó fi yẹ ká máa gbàdúrà kan pé ta ni ẹni tí ìwà láàyè ẹ̀ tó máa dí ìwà láàyè tiwa lọ́wọ́ pé kọ́lọ́ ń ja okùn ẹ̀mí ẹ̀. Àwọn àdúrà kan wà téèyàn máa ń gbà, ta lẹni tí ìwà láàyè ẹ̀ tó máa jẹ́ kí ìwà láàyè tèmi padà sóde ọ̀run. Ọ̀run ò jẹ́ ń gun orí olórí ẹ̀, jẹ́ ń fi ẹsẹ̀ kí mọ́lẹ̀.
Àmì ò àtẹ̀mí náà.
Ẹ̀hẹ́n, tó bá lè jẹ́ pé ẹlẹ́sìn àbáláyé lòún ṣe, àwọn iṣẹ́ kan náà wà tó yẹ kó ṣe sára ẹ pé kó má tiẹ̀ ká ẹ̀.
Gbé bẹ́ẹ̀ ní irùngbọ̀n wèrè.
Kò yẹ kò sí ojú ogun láyé náà, wọ́n ṣe ẹ̀rù pé ṣe ṣeré lẹ pé ayé ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tẹ bá rí ẹlòmíì tó kọ́ ilé kan tí wọ́n bá fi lọ́rùn lẹ̀, ó lè ní ẹ́sẹ̀tì ṣá.
Bẹ́ẹ̀ni.
So bàbá Mohbad sùn lé bọ̀yá Mohbad àjẹni. Ṣe tí wàá rí àwọn tẹ́ ń pè ní anti justice yẹn? Wọ́n ń ṣe anti justice, kò kàn yé yín ni, anti Christ ni.
Antichrist ni.
Anti Christ ni wọ́n ṣe anti justice. Wọ́n ò lè wọ́n Wùmí ẹ̀ bá máa jẹran Mohbad báyìí kọ́. Ok, ẹ ti ẹ wá sọ kíní kan fún yín. Tó bá tún wá sentence Wùmí, wọ́n tún sì máa jàjà yìí lọ pé kó tún fi lẹ̀. Tó bá sentence Wùmí, wọ́n tún sì máa wà lórí láì tó máa ó yẹ ìfilẹ̀ ẹ, kò yẹ kó ṣẹ̀wọ̀n, kò yẹ kó ṣe kíní kan. So kì í ṣe pé bóyá wọn ọ̀gbọ́n àbí pé story kan ò yé wọn, ó yé wọn. They are witch, association of witchcraft ni wọ́n. Olórí ẹ̀ ni pé ká máa fèyí kọ́gbọ́n. Even ìyá Mohbad, ọ̀nà tó fi ba ayé Mohbad jẹ́ pọ̀. Ẹgbọ́n kan tí Prime Boy sọ.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìgbà tó wọnú
tó wọnú ilé ayé ẹ̀ lógún dé sí.
Lógún dé sí.
Lọ́mọ yẹn ló ní gbogbo ẹ̀. So ó mọ nǹkan tó ń ṣe. Ẹ jẹ́ ń fi àyè lẹ̀ kéèyàn míì tún wọlé.
Ẹ ṣe àdúpẹ́ bàbá.
Bó ṣe sùn ẹ̀, normal thing ní Prime Boy ṣe o. Tí ìyá Mohbad bá dẹ̀ dé court, kò sí nǹkan tó fẹ́ fi defend ẹ̀. Torí gbogbo nǹkan tó sọ yẹn òótọ́ ni. Kò dẹ̀ ṣẹlẹ̀. So ẹ jẹ́ ń jẹ́ kéèyàn míì wọlé.
Ẹ ṣe àdúpẹ́ bàbá.
Ẹ ṣeun sir.
Ẹ ṣe gan sà. Ẹ ṣe àdúpẹ́.
Mọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ̀yin lẹ máa jẹ́ last caller wa lágbára lápá bíbá ẹ. Ẹ káàbọ̀ jagun, torí gbógun mi ti bọ́lẹ̀, jagun wa wọlé báyìí. Ẹ ra sà, ẹ káàbọ̀ sórí ètò. Yes sir. Àwa nìyẹn, ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Ok. Ẹ jẹ́rìí nípa ọ̀rọ̀ Prime Boy yẹn. Mo kí everybody, mo kí gbogbo family kí wọ́n ṣe ètò.
Gbogbo lẹ́ńkì ń sà.
Gbogbo lẹ́ńkì yín o. Yes sir.
Nípa ọ̀rọ̀ Prime Boy. Jẹ́rìí, ẹ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Ọmọ ẹnu ariwo, èmi ò láìka ariwo. Ó ti àníkà da gbogbo ẹ̀rú ká mọ̀ fún àwọn òun ní kókó. Ó ti wọ́n kàn máa bọ́ síta, wọ́n kàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ kọ́ la need.
Bẹ́ẹ̀ni.
La need.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ aṣọ tó bá wà bàbá sú ẹ̀ kí gbogbo adẹ̀ rí ká mọ̀ kó ti sú ẹ̀ tó ká mọ̀ náà tó kàn. Kò ń ṣe pé kò kàn wá kó kàn á sọ pé ó máa ẹ̀ kó jáde, ó ti mọ̀ kò sí bó ṣe lè bẹ́, kò lè ṣe nǹkan tó fẹ́ kó ṣe. Nǹkan tí wọ́n fẹ́ kó ṣe ni pé kó clear orúkọ ẹ̀, kó dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀. Kò dẹ̀ possible, kò lè clear orúkọ ẹ̀, kò dẹ̀ lè sọ nǹkan tó ṣẹlẹ̀. Instead of kó clear orúkọ ẹ̀, ó tún máa dákun ni. Ok now, ìjẹta àbíjẹ nǹkan ni tí Rafuki ṣe show sí náà, ó sì repeat ẹ̀ again, ó sì repeat ẹ̀ again. So kò lè expect pé bóyá pé ó máa change voice ẹ̀, ó máa sọ nǹkan láyé láyé. So tó bá fẹ́ take action, kó take action. Kò nídìí pé bóyá ó ń bẹ̀ ẹ́ lórí kò nídìí kó ń bẹ̀ ẹ́ ni ẹ̀jẹ̀ kó take action. Ní ìjọba bóyá àwọn ọmọ mi prime mi mọ̀ bóyá wọ́n mi mọ̀ bóyá wọn àwọn gan really ṣe kinní sínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, because kò yé mi, because àbáwọ̀ ló ṣe máa pariwo rọ́bà tàbátà mọ́mọ́ yín bẹ́ẹ̀ yẹn, tẹ́ẹ̀rẹ̀ rí nǹkan tó wà ńlẹ̀, tẹ́ẹ̀rẹ̀ sọ̀rọ̀, because mi ò gbóhùn yàrá bọ̀ ẹ̀ náà àtìgbà tó ti mú un lọ station gbà yẹn tó ti sọ̀rọ̀ lọ́dẹ̀ ti sílẹ̀ ní ìpadà gbóhùn wọn mọ́, ní ìpadà gbóhùn wọn mọ́. Kí bàbá ẹ̀ jáde, kí bàbá ẹ̀ jáde àtìjẹ́ ẹ̀ kan jáde síta, ìjà yẹn ti di ọ̀rọ̀ ìjà àgbàlagbà méjì. Ó ti kúrò lọ́rọ̀ pé bóyá pé ọmọ mi máa lọ bá wọn fà á. No, ìjà àgbàlagbà méjì ni. Wọ́n jáde síta, wọ́n jẹ́ kó yé yà bá ya bàbá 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 ẹ̀ ya kiri, kí bàbá ẹ̀ jáde síta àtìyẹ́ ẹ̀ kan jáde síta, kọ́ ti jọ pariwo lé lórí.
So kó sọ nǹkan tó wà níbẹ̀, kó má pariwo, kó má parọ́ mọ́ àwọn, kó sọ nǹkan tó wà níbẹ̀, kó bàbá gidi ọ̀tẹ̀ dákẹ́, everybody dákẹ́. So òun náà tó ń sọ̀rọ̀, òun kàn sọ òun wò because lójú tèmi, ó ń bí pé ó ń bẹ̀ ìyá yẹn pé kó lọ change orúkọ tó kò lè change ẹ̀. Yes sir. Kò lè change ẹ̀ rárá. So kò lè change ẹ̀.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir. Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Kò lè change ẹ̀. So kò lè jẹ́
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun sir.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan sir.
All right.
Yes sir.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Hey, lágbára Elédùmarè, ẹ jẹ́ káwa máa gba apá bíbá ẹ̀, ká máa sọ fún yín wípé àwa o, àwa náà la máa máa wá, ẹ̀yin la máa máa dé bá lágbára Elédùmarè. Àwa wá ń fi eléyìí àfi ń ṣe lọ for now, torí a ní pẹ́ padà dé, ká torí 30 minutes time a máa wọlé lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ àníríjú báyìí lọ lórí ètò àkọ́kọ́ wa fúnṣẹ́ tòní. Ẹ ó dàbọ̀ látàpá bíbáyìí.
Tọ́ ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú, adúpẹ́dúpẹ́ adúpẹ́ pé òkun kó tó dìgbà táwọn máa padà wá. Èmi tí ń tòótọ́ Àdùfẹ́ Alóyin lóhùn ló kọ́ mi, QH Radio International Chanter yìí pèdèpèdè. Ó dàbọ̀.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.